Radio ní Ghana, kẹ̀dẹ̀jẹ̀ kan mọ́rú àlàyé tá à ń ṣe. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń sọ, ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí Facebook, bá a ṣe ń sọ, ẹ má gbàgbé, ẹ máa bá wa share ẹ̀ fún gbogbo àwọn tí ẹ bá rí pé ó jẹ́ friend yín lórí Facebook. Ẹ bá wa share ẹ̀ fún wọn lórí WhatsApp contact. Ẹ share ẹ̀ káàkiri, because níta ṣe ní ká ẹ máa share ẹ̀ bẹ́ẹ̀ yẹn ni pé I believe pé tí gbogbo èèyàn bá jọ pa ọgbọ́n papọ̀, a máa get nǹkan kan. Àwọn tó pa Mohbad, DJ Babjé, kò síbi tán lọ.
Ọ̀ níbi kan.
The only thing tó lè save wọn díẹ̀, àfẹ́ńbalẹ̀ lọ bẹ́ sínú Third Mainland Bridge náà.
Àkàn wà lè bẹ́ náà ní wàhálà, nítorí tó wà nílẹ̀ yìí wọ́n fẹ́ pin. Wọn wá fẹ́ bẹ́, wọn fẹ́, wọn ní lè bẹ́.
Ní tó lè bò wọ́n láṣìírí díẹ̀, àfi tó bá lè, àfi tẹ́ni tó pa Mohbad tó bá lè para ẹ̀.
Ọ̀kánjú ò ní jẹ́ ó parẹ́, torí tó wà nílẹ̀ yìí òun náà fẹ́ jẹ́ ń bẹ̀.
A jẹ́ pé kò síbi tán sá lọ ńgbà yẹn o. Kò síbi tán sá lọ. Ẹ máa bá wa share gbogbo ẹ̀yin tẹ́ ẹ wọlé sórí Facebook lẹ́ẹ̀kan sí. Now, iléeṣẹ́ Kibla Time, nọ́mbà wọn rí lẹ́ẹ̀kan sí fẹ́yìn tẹ́ ẹ̀ bá rántí kọ fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ yẹn sílẹ̀. Canada ní head office wọn wà, ṣùgbọ́n gbogbo ibikíbi tẹ́ bá wà all over the world ni wọ́n ti máa gbé yín lọ sí Saudi Arabia. Kódà kò jẹ́ Nàìjíríà náà lẹ́wà, àbí America, àbí London, àbí Europe or anywhere ní gbogbo àgbáyé. Iléeṣẹ́ Kibla Time, fóònù nọ́mbà wọn rèé tó jẹ́ pé direct number tó lọ sọ́dọ̀ ẹni tó ní iléeṣẹ́ gangan: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ jẹ́ ká wá kí gbogbo àwọn tí ó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà. Nígbà tí a ti fún yín ní nǹkan tá a gbé wá sórí ètò gangan, ẹ wá jẹ́ ká lọ sórí, ká lọ kí àwọn èèyàn. Mrs Monique Akínpẹ̀lú, wọ́n ti wọlé sórí ìlà bá ṣe sọ̀rọ̀ yìí.
Ìyá. Àwọn abiyamọ.
A kí Mrs Monique Akínpẹ̀lú.
Àwọn abiyamọ ayé.
Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ra sápamọ́ sórí rédíò ni, ṣùgbọ́n wọn kì í miss program.
Ìyá máa ń sápamọ́ ni o. Wọ́n miss program, wọ́n ara lẹ̀ ń bẹ̀.
A kí Mrs Monique Akínpẹ̀lú.
Akí màmá.
Lẹ́yìn ìgbà náà, ká wá lọ kí Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn. Mrs Monique Akínpẹ̀lú, wọ́n padà fi nǹkan birthday yín ránṣẹ́.
Akí wọn. Ah, màmá.
Kò wá jẹ́ yìí nìkan, wọ́n wá fún tíjẹ náà nìkan birthday àtàyè bọ̀bọ̀. Ẹ má sunkún.
Bí ẹ bẹ́ẹ̀ de tí wọ́n ti kọjá, ẹ̀kọ́ pọ̀ mọ́ tèmi. Tèmi ló ń rìn ní lọ́wọ́, ẹ̀kọ́ pọ̀ mọ́ tèmi.
Ebe ẹ mọ̀ pé
Ẹ mo jẹ́rìí ìyá, no, mo jẹ́rìí ìyá, ìyá ò ṣe sọ̀tún tó sì má bàbí kọjá níyà Káàkiri wọn kò ń lẹ̀ ni.
Ìtàn wò ni pé Kíní. Tó lẹ́yìn ìgbà náà, ẹ jẹ́ ká lọ sí Ambassador Májòbàjẹ́ Àgbọ̀rọ̀dùn.
Àgbọ̀rọ̀dùn, wọ́n ti wọlé,
Wọ́n ti wọlé sórí làbá ṣe sọ̀rọ̀ mọ̀mọ́ tí wọ́n sọ pé àwọn ò ní jí ó bàjẹ́.
Wọ́n ẹ̀ lẹ̀ láyé.
Wọ́n níbo làwọn ò ṣe wá lajú lẹ̀ tí gbogbo àwa máa dà Ambassador Májòbàjẹ́ Àgbọ̀rọ̀dùn.
Ẹ ṣé gan ma.
Ẹ̀ka kí pé káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ ma.
Lẹ́yìn ìgbà náà, àǹtí Tóyọ̀ láti Ìkòròdú.
Láti Ìkòròdú.
Ìyàwó ẹnjìnì Akínọlá.
Ẹnjìnìà Akínọlá dẹ̀ ń wò wá live.
Àwọn náà wà lórí Facebook.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń wò wá live.
Ó ti Káàntì Tóyọ̀ náà yà lọ sórí Facebook, káà náà lọ share program yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ká kú mọ̀ pé ọkọ àtìyàwó ti pàdé ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ìgbà náà, ẹ kú ètò, Olúwa máa fún yín ṣe o. Rafiu Marcus láti Republic of Benin. Ẹ ọ̀dà pé Ẹ ó tuntun.
Orúkọ yẹn fẹ́ tuntun. Ó tuntun.
Ó tuntun.
Ó tuntun.
Kútọ́nù làwọn tí ń wò wá.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ bàbá.
A kí pé ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà, ẹ káàbọ̀, ẹ kú ètò Aláàjì àti gbogbo QH Radio team, QH Radio family members, Mrs Fọlá Ṣadé láti Amẹ́ríkà.
Ẹ ṣé gan ma.
Ẹ káàbọ̀ sórí ètò. Aláàjì Animaṣahun, àwọn náà ṣe báyìí.
Tọ́ bá ti ṣọwọ́ yẹn báyìí.
Wọ́n ti wọlé sórí ìlànà yẹn.
Ẹ káàbọ̀ ma.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú ètò, ẹ káàbọ̀ o, Ọlọ́run á máa fún yín ṣe o. Àǹtí Fadékẹ́mi láti United Kingdom.
Láti United Kingdom.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ ma.
A kí mọ́mi wa, Lady Adéjọkẹ́ Gíwá David láti UK, ipe àwọn náà wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ ma.
Ẹ adẹ kí ọmọ jagun káàbọ̀ láti Libya.
Láti Libya.
Pé wọ́n káàbọ̀. A kí ọlọ́wọ́ bọ́tìnì o, ẹnjìnì Akínọlá.
Bẹ́ẹ̀ ni, alóògùn má ṣe kà wọ́n.
Àwọn èèyàn kan sọ́njò ni wọ́n ní ẹnjìnì Akínọlá mọ̀ ń bínú.
Wọ́n ń bínú.
Wọ́n ní wọ́n pèsè orí. Mo ní gbogbo ọ̀tẹ́ ẹni ẹ̀ ń bínú yìí.
Kálukú ń ṣiṣẹ́ ní Ọ́fíìsì ni wọ́n á wá bínú.
Wọ́n busy ni. Wọ́n á bínú.
Ọlọ́wọ́ bọ́tìnì àbínú.
Èèyàn tẹ ẹ tẹ ipò ní tó bọ́tìnì studio látàbújá.
Ló ń tẹ bọ́tìnì Látàbújá. Wọ́n á wá bínú.
Wọ́n dẹ̀ set up. Ah, ah.
Ah, ah.
Wọ́n bínú.
Wọ́n bínú, bàbá busy díẹ̀ ni.
Ẹ̀yin èèyàn, mo pé yèyé ọ̀kìn lánàá o, yèyé ọ̀kìn ní bínú kẹ̀ sí rédíò àwọn.
Sí rédíò àwọn.
Rédíò tí pọ́n làwọn ní tẹ́yẹ pé gbogbo wa lájọ ní.
Tó jẹ́ wípé.
Wọ́n ní tàn bá wa ń bínú ta làwọn fi rédíò lẹ̀ fún.
Táwọn fẹ́ fi rédíò lẹ́fún lóòótọ́. Ẹ̀yìn Ọ̀túnba tiẹ̀ ti sọ̀rọ̀, wọ́n ní lóòótọ́ CEO ní bọ̀, wọ́n máa ń sùn CEO náà. Bọ́ wọ́n máa ń bá CEO wí.
Ẹ wo tó ṣẹlẹ̀ Rivers State.
Ní Rivers.
Ebi governor òun ló ní gbogbo state.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì ní wọ́n suspend ẹ̀ fóṣù 6.
Bẹ́ẹ̀ ni.
Governor ò ní.
Ṣe bóyá kó fárígá pé nílùú tí wọ́n fi orí mi sọlẹ̀ sí.
Èmi Kókó bẹ̀ ni pé kò sí àdàgbà má ṣe bá wí.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sẹ́ni tí wọ́n lè bá wí.
Bẹ́ẹ̀ ni.
Táwọn fans bá ní Alájì hàn ní hàn, Alájì hàn, Alájì hàn, ẹ̀ẹ́mélòó la pè yín?
Ẹ̀mẹ́yẹ tó jẹ́.
Tí mo ní ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta la pè yín, àfẹ́ rí lórí ètò fọ́sẹ̀ 2. Ṣé tẹ́ ẹ fẹ́ nìyẹn? Tán ní bẹ́ẹ̀ ni, ok.
Táwa ló máa gbé tóbi.
Ah, ibẹ̀ yín wà mẹ́.
Ayé ló máa jókòó bẹ́ẹ̀. Èmi ibi ìbàjẹ́ tí ń dùn mí mi. Ẹ wọ́n pẹ́ tó bá jókòó síbẹ̀ yẹn, ó tètè rówó gbà. Ẹ wọ́n pẹ́ tó tètè rówó gbà. Ẹ fi aláṣí.
Akí Alájà Bùnmi àti àǹtí Mọ̀dínà, ìyá àwọn boys.
Ìyá àwọn boys.
Akí káàbọ̀ sí orí ètò. Adẹ̀kí Mrs Lawal náà káàbọ̀ láti Chicago.
Láti Chicago, ẹ káàbọ̀ mọ́.
Kí wọ́n káàbọ̀ sórí ètò. Ẹ kú ètò, Alájì àti DJ Babs àti gbogbo ilé àti TJ àti gbogbo ẹbí aláyọ̀. Mrs Alaka láti Èkó.
Ẹ káàbọ̀ mọ́.
Akíyín. Mr Rafiu Ismaila láti China.
Láti China.
Akíyín, ẹ káàbọ̀. Adẹ̀kí Mr Adéwùmí náà káàbọ̀ láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ bàbá.
Akíyín, ẹ ṣeun. Mr Ṣeun láti Agége, akíyín káàbọ̀ nítorí pé Agége lọ̀gá wà.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀kí Mrs Adéwùmí náà káàbọ̀ láti Èkìtì. Mrs Adéwùmí láti Èkìtì.
Látèkìtì.
Àtúwà forí ọ̀fẹ́ kí iye Èkìtì náà fúnra wọn.
Iye Èkìtì Bẹ́ẹ̀ni.
Mọ́remí kí gbogbo ilé o.
Mọ́remí Àjàǹsòrò.
Wọ́n ní ẹ bá mi kí gbogbo ilé o. Ìyé Èkìtì kí gbogbo ilé.
Ẹ káàbọ̀.
Adẹ̀kí great grandma láti UK.
Láti UK.
Àti Mrs Margaret Agboola, láti United Kingdom.
Agboola. A kí yín, ẹ káàbọ̀.
Grandma làwọn náà, mọ́mí wa dáadáa, Mrs Margaret Agboola láti United Kingdom. Bákan náà, Mr Alaba láti UK, ẹ káàbọ̀ sórí Mr Alaba láti UK, akínpẹ̀ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Lẹ́yìn ìgbà náà, good morning, ẹ káàárọ̀ sà, Mrs Gbémisọ́lá láti Chicago.
Láti Chicago.
Àwọn náà ti wọlé sórí ètò.
Ó dà pé ó ń ṣọwọ́ àwọn tó wà ní Chicago.
Ẹ bó ṣe fẹ́ rí
Facebook yẹn gan, àwọn tó wá láti Chicago gan wọ́n pọ̀.
Ah,
Chicago, Chicago mo kàn rí ni.
Ok, No One Knows Tomorrow látòrí TikTok.
Látòrí TikTok.
Orúkọ wọn yẹn ring lẹ́yìn TikTok. No One Knows Tomorrow látẹ̀kọ́, akínpé ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Orúkọ yín nìyẹn, ṣé ẹ ló kọ́ mí ni?
Kò sẹ́ni tó mọ̀ la.
Ok, kọ̀sẹ̀ tó mọ̀ láwọn ẹ̀kan ló kọ́ ẹni òbí popular name wọn nìyẹn. Akí wọn káàbọ̀ sí orí ètò. Àwa kí Mrs Adébùkọ́lá káàbọ̀ láti Canada.
Láti Canada.
Ọ̀rọ̀ tí wọ́n yìí, mo máa pause díẹ̀. Ẹ wo mọ́mi wa yìí, orí ọ̀fẹ́ tiwọn ló máa jẹ́, ẹ fún mi fóònù yẹn, orí ọ̀fẹ́ tiwọn yẹn ló máa jẹ́ kí n address ọ̀rọ̀ kan ká fi lè sọ fún gbogbo àwọn tó bá jẹ́ fans wa. Mrs Adébùkọ́lá láti Canada, wọ́n ní bá a ṣe parí program lánàá TikTok náà wọ́n ti follow wa. Wọ́n ní bí a ṣe wá parí, àwọn ọmọ bọ́n ṣe swipe phone àwọn sókè làwọn bá rí tó gbé àwọn lọ sí next page. Wọ́n ní làwọn kan bá kóra wọn jọ ní TikTok, wọ́n ní iná bá ń sọ̀rọ̀ wa, iná bá ń bú wa. Wọ́n lára àwọn ò tiẹ̀ gbá. Mo ní ẹ dákun, ṣẹ́rẹ́ tó bá ti nífẹ̀ẹ́ wa, tẹ́ bá ti wà níbi tó ti ń bú wa, ẹ má listen, ẹ kúrò bẹ́ẹ̀.
Ẹ kú bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ ni pé wọ́n láwọn kan kóra wọn jọ, náà bá ń bú wa pé wáyé tó jẹ́ pé àwa ni bàbá Mohbad máa jẹ́wọ́ fún, wọn jẹ́wọ́ fáwọn wípé Blessing wà ń bẹ̀. Wọ́n ló ṣe wá jẹ́ pé, ẹ máa gbọ́, wọ́n ló ṣe wá jẹ́ pé àwa náà máa jẹ́wọ́ fún. Ẹjọ́ tí wọ́n bá jẹ́wọ́ fún wa, ta ló ẹ̀kan máa hàn yín mọ́? Ta ló ẹ̀kan lọ hàn yín mọ́? Ṣé bẹ́ẹ̀ tó jẹ́wọ́ fún wa lọ́yẹ̀? Ṣé bẹ́ẹ̀ tó jẹ́wọ́ fún wa lọ́yẹ̀ kan lọ hàn yín mọ́?
Lọ́ọ̀lọ́ ẹ̀kọ́ lọ ìmọ̀ kí n tiwa.
Ẹ lákòó, kí ni tèmi tó jẹ́wọ́ fún nígbà tó ní bàbá Mohbad? Wọ́n ní wọ́n sọ pé Ṣáwa ni inú ètò wa bá ṣe parí ẹ̀, wọ́n ní wọ́n download ètò wa.
Ibi tó ti rí ti yé mi. Ó ti yé.
Ètò wa gẹ́ òbí wọn.
Òun náà ni Òun ni mò ń sọ fún yín.
Ẹ ok. Ah, wọ́n mọ̀ ní gbẹgẹdẹ mọ̀ padà gbiná.
Òun ló gbowó padà gbiná bọ̀, èmi ò ó yẹ kó ti yé yín.
So ìgbà tí mọ́mí wa yẹn tí wọ́n wá send the program yẹn sí mi, wọ́n tún wá send the voice note pẹ̀lú ẹ̀. Mo wá bi wọ́n pé ìgbà tẹ́ ẹ ti send the program, why tẹ́ tó send the voice note? Wọ́n láwọn ti mọ̀ mí pé mi ní ṣe wò làwọn ṣe wá fi voice note explain nǹkan tí wọ́n ń ṣe. Àwọn ní ara àwọn ò gbà. Mo ní ẹ̀ ń bá ti wà níbi tán ti ń bú wa, èèyàn ò lè wà nínú ayé kán máa máa bú o. Wọ́n á bá yín bú Quadri Hamzat yín o.
Màmá eléyìí tún kéré lásìkò Yorùbá Nation.
So Àwọn tó ti jìyà sí ẹni tí èèyàn bá ti wà nínú ayé.
Ó yẹ kó ti gbé Alájí, ó yẹ kó ti gbé yín.
No, ẹ̀ ń pé àwọn wà ní sọ̀rọ̀ tí yóò fi gbé wa.
No, kì í ṣe gbígbé yẹn.
Ẹgẹ́ tí mo sọ.
Àwọn Yorùbá Nation ni. À máa ń bọ̀, à ń bọ̀ o, a sì ń bọ̀ o, bọ̀ ẹ má worry.
Àmọ́ rí ti
Plan wa a fẹ́ kó máa leak síta.
Àmọ́ retí yín.
Ẹ má jẹ́ káyé bọ̀bọ̀ gbọ́.
Mọ́mí wa èmi sísá Adébùkọ́lá náà wá sọ pé à wọ́n lójú àwọn ò gbà. Wọ́n ní iná bá ń bínú pé ó ṣe jẹ́ pé Quadri Hamzat ní bàbá máa jẹ́wọ́ fún. Mo ní ṣé mi lọ́wọ́ àìkán hàn yín mọ́ ni àbẹ́ tó jẹ́wọ́ fún mi?
Ìrònú.
Ebi bàbá lọ́wọ́ ẹ̀kan lọ sẹ́ni mọ́ láyà.
Màmá Aláàjì, ìrònú ò papọ̀.
Ẹ jọ, gbogbo ẹ̀yin fans wa, afẹ́kẹ́ ẹ mọ̀ kínní kan pé kò sí bá a ṣe fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́dọ̀ máa rántí kínní kan pé tí ẹ̀yin bá rò pé ẹ mọ mọ́tò wa tẹ perfect, tí ẹ wá ń drive dáadáa, tí ẹ kọlu anybody, Ẹ máa ro tẹ́ntì ò mọ mọ́tò wa pé àwọn lè kọlu ẹ̀yin.
Tẹ́ ẹ̀ kọlu anybody. Bẹ́ẹ̀ni, tó máa kọlu.
So àwa àwọn ṣe fracas, àdẹ̀kẹ́ sọ̀rọ̀ tí ò make sense. So táwọn kan bá kóra wọn jọ, tán bá ń bú wa, ẹ mọ̀ wọ́n ti sọ lánàá sí gbogbo ìbú yẹn, wọ́n ti bú tán nìyẹn. Nígbà bá dọwọ́ alẹ́, kí ló kálukú ṣe? Wọ́n á lọ gbẹ́nu sùn síbì kan. So wọ́n ti bú wa tán, wọ́n ti parí ẹ̀ nìyẹn. Tí ò bá dẹ̀ tí ì tó, ẹ jẹ́ ká tó lo another one week ká tó fi sọ. Gbọ́ wọ́n bá sá sọ, wọ́n dàkẹ́ ńjọ́ kan. Ńjọ́ téèyàn bá ti ń lọ Mọ́kà, nígbà bá lòkè Àràfá, tá a lọ sọ̀kò àṣetánì, tá a mú mi sẹ́mi-sẹ́mi, nígbà bá mu gbogbo ẹ̀ tán, sáà ní mo padà bọ̀ ní.
Aláàjì á padà bọ̀lé. Tábà tó wá dé Nàìjíríà, tá a ro ẹjọ́ yẹn, mo fún yín ní pátápátá, mo fún yín lóṣù kan. Story ń tọ́ ṣe ní Àràfá yẹn.
Ó ti lọ nìyẹn.
Á sú onítọ̀hún pé mi ò sọ kankan mọ́. Ẹni tí ò bá ti gbọ́ nǹkan tí mo sọ láti
Àní mo rí ẹnìkan tó wà ní Umura lánàá. Ìgbà tí mo rẹ́, mo ṣe àná pé ah ah ah, èmi náà mà ti débẹ̀ rí.
Èmi náà mà ti débẹ̀ rí.
Mo ti gbà pé mo tiẹ̀ ti lọ rí. So ibi tí mo lọ bẹ̀rẹ̀ ni pé a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, but ẹ jọ̀ọ́, mo fẹ́ announce kínní yẹn. Tẹ́ bá ti rí ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ wa àbí bóyá wọ́n ń bú wa níbẹ̀, ara yìí lè option méjì ló wà níbẹ̀. Nínú kẹ́ ẹ ti mọ̀ pé ó normal pé gbogbo ẹni tó wà ní TikTok tàbí Facebook, tẹ́ bá ti rò pé gbogbo ẹni tó wà níbẹ̀ kọ́ ló gbádùn, ìsídàkẹ́ níyẹn lọ́kàn. So gbogbo tó bá ń sọ ń pa wa, ẹ̀ẹ̀kan rí wà tán cash cruise lásán ni. Bọ́ tẹ́ bá ti wá rí pójú yín ò gbà, ẹ bá ti náà ti ń sọ ẹ̀yà kú ń bẹ̀.
Ẹ̀mí tẹ̀ fẹ́ tún wá rán wọn létí nǹkan kan ni pé àwa ni wọ́n ṣe orin yìí fún. Orin kan tó máa ń kọ tó jẹ́ pé òun ló ń lọ ń sìn, ó wà ní gbòòrò. Àwa gangan ni wọ́n ti ṣorin yẹn fún, torí àsìkò yìí gangan la nídìí orin yẹn.
Ṣé èso ní Àṣàkẹ́ wọ́n ti gé mi létí?
Èrò ohun ìrìn yẹn kọ́.
Ìgbà létí sì wà.
Òun ni wọ́n sọ yìí pé orin yẹn ni wọ́n sọ yìí pé wọ́n kóra wọn jọ lọ́nà kan sà, bàbá mi ò fẹ́ níbi fún wọn, wọ́n kóra wọn jọ púpọ̀ púpọ̀, torí Olúwa sún àrà wọn sì túká. Torí tó bá yá, Ọlọ́run sì máa sún àrà tó máa fi tún wọn ká náà ni. Torí tásìkò bá tó, wọ́n á mọ̀ pé ọ̀gá ni bàbá, ọ̀gá ni múdà.
Èmi tiẹ̀ fẹ́ kan ọdún iṣẹ́ náà, people yẹn náà, àwọn fracas yẹn, àfikún lọ́n kó dáríjì wọn nítorí pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe láyé, kí ó kàn rántí pé tẹ́nìkan kan ò bá rí òun, Ọlọ́run rí òun.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti gẹ́ẹ̀tì sìn.
Bẹ́ẹ̀ni.
Kó tó búyàn àbò fẹ́ sọ̀rọ̀ ẹ̀, bíra ilé ìgbé kí ló ṣe.
Bí rẹ Bẹ́ẹ̀ni.
Ok, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yẹn sìn. Wọ́n ní kókó tán bú wa fún òkọjá wípé wáì tó jẹ́ pé mi ni bàbá Mohbad jẹ́wọ́ Ṣé ẹ̀ mọ̀ bọ́yá ẹlẹ́ni ti rò pé àwọn eléyìí ò gbádùn tó ń bá jẹ́wọ́ fún wọn.
jẹ́wọ́ fún. Ṣe mo relationship àgbékalẹ̀ jẹ́
Èmi tán jẹ́wọ́ fún gan, kó jẹ́ ẹlòmíì nínú wọn, wọ́n á ti record bàbá yẹn.
That is it.
Wọ́n á máa play because gbogbo tí bàbá Mohbad sọ, ó láwọn kan tí ó jẹ́ pé wọ́n ní kí n sọ. Eléyìí tí wọ́n sọ fún mi tí wọ́n dẹ̀gbà kí n sọ, òun náà ni mo sọ yẹn.
Mo sọ.
Àwa nítorí pa fẹ́ sọ àsọdùn ní tí wọ́n wà ní kí n sọ, kí wọ́n máa sọ yẹn jáde.
Sọ ma wá
Nítorí náà, ẹ̀yin fans wa, ẹ fọkàn tí wọ́n á máa bú wa o, wọ́n á máa bú wa o. Wọ́n tiẹ̀ ti ń bú wa ti pẹ́ ìyàwó Ẹ̀yin lẹ́ẹ̀kan ní ẹ̀wò.
Wọ́n ti ń bú wa. Alájì ni wọ́n ti gáṣà kẹ́lí tí lọ́bọ̀ yìí tí àwọn tàwọn sì wà ń bẹ̀.
Bàbá kan ní bàbá kan sọ ńjọ́ kan, Alájí, ẹ̀jọ́ sáré wo program yẹn, ẹni yẹn ń bu yín lọ́wọ́. Bọ́ ní ṣé kí n wá kó sínú fóònù, ṣé kí n kó nu fóònù lọ bó tọ̀ ni?
Alájì Alájì ò ń wò ó.
Èmi ò ní wo gba àwọn
Alájì ò ń wò ó.
Now, ibi tí abọ́rọ̀ dé ni pé akí Mrs Adébùkọ́lá láti Canada.
Bẹ́ẹ̀ ni.
Torí àwọn ni wọ́n sẹ́ni program yẹn sí mi lánàá.
Ẹ ṣe gan ma.
Alájí, ẹ̀kú ọjọ́ mẹ́ta òkè ní kankan kan, akíyín pé káàbọ̀ sórí ètò Mrs Ṣọlábòmí láti Nàìjíríà.
Orúkọ yẹn náà tuntun létí.
Akí King YK náà káàbọ̀ láti Oman.
Múlẹ̀ King YK sáwọn máa múlẹ̀.
Ok, No One Knows Tomorrow, wọ́n ló kọ àwọn ní Fúnmilọ́lá. Àwọn ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn like No One Knows Tomorrow yẹn.
Kò sí wàhálà, màmá.
Wọ́n níyẹn làwọn like jù.
Kò sí wàhálà.
Akí mọ́mí wa Dikines Ọláyídé láti Chicago.
Láti Chicago.
Chicago yìí náà ni.
Bẹ́ẹ̀ ni.
Adẹ̀ kí Mrs Susan Ogunaike láti California.
Bẹ́ẹ̀ ni, àkí gbogbo Bẹ́ẹ̀ ni.
Ìpè wọn káàbọ̀. Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́.
Akínyìn o.
Ẹ káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá jẹ́ àgbà orí ọwọ́ yẹn lọ sí ọwọ́ ìsàlẹ̀. Àti Yétúndé láti Badagry, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ẹ já wa padà sọ́dọ̀ Jolly Mama.
Mother General.
DJ Babji.
Big Lolly Mama, Lollistic Lolly Mama, Royal Lolly Mama, Jolly Lolly Mama, Fantabulous lèyí tó ṣẹ̀ wọlé, èyí tó ṣẹ̀ wọlé, Fantabulous Lollistic Mama, gbogbo ẹ̀ la kọ́lẹ̀.
Ah, ẹ ti kọ́lẹ̀.
Mo lu ẹ̀ tó ìwé kan ti kún.
Angeli Lolly Mama ṣe fi rẹ̀.
Angeli Lolly Mama.
Ẹ kọ́ bẹ̀, ẹ kọ́ sí, ẹ kọ́ sí. Ó ti ẹ̀dá bẹ́ẹ̀, ó ti ẹ̀dá bẹ́ẹ̀ ṣe kọ́lẹ̀ so that ìgbà tí mọ́tò bá dé tó fẹ́ kẹ́rù.
Angeli ló máa jókòó síwájú.
Tó akí matron wa Lọ́lí Mama pé wọ́n káàbọ̀ sí orí ètò, wọ́n dẹ̀ kú ètò àná.
Bẹ́ẹ̀ni.
Tọ́ra àjọ ń tò náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ni mà.
Bẹ́ẹ̀ni.
Akí pé ẹ ṣé gan ni o, ẹ káàbọ̀ sórí ètò mà. Lọ́lí Pumping Mama.
Bẹ́ẹ̀ni.
Àbí yẹ òun náà ni. Fc.
Lolly Poppy Mama.
Lọ́lí Pumping Mama. Ah, Fantabulous yẹn ta ló? Ok.
La òun ní.
Mama Yanyan. Mama Yanyan náà fọyẹ sí.
Bẹ́ẹ̀ni.
Fantabulous, Fantabulous kí náà pè náà?
Fantabulous
Lolistic Mama. Kókó bẹ̀ ni pé akimetron wa Lọ́lí Mama, ipe wọn káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni.
DJ Babji.
Bàbá.
Mo ti grandma àfin náà ti wọlé o. Akí grandma àfin pé wọ́n káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀kí Mr Kabir náà káàbọ̀ láti Canada.
Láti Canada.
Wọn náà ṣe ìwọlé bá a ṣe ń sọ̀rọ̀ yìí ni. Yes, ẹ ṣeun. Ok, Alhaji Ewu Oso, ẹ jẹ́ kí wọ́n máa bú wa. Ẹ ti rí báyẹn.
Ẹ wo aláwọn èèyàn gidi la.
Ẹ fi sí.
Kí a tún fi sí.
Mr Rafi Ismaila láti China, wọ́n ní kọ́mọ̀jẹ̀ pígbà tí wọ́n ń pín àwọn òsì ń bẹ̀, wọ́n ní kẹ́bọ̀n fi Precious Lolly Mama sí.
Precious.
Látọ̀dọ̀ Mr Rafiu láti China.
Ó yẹ Precious Lolly.
Lolly. Aki Mrs Taiwo.
Mọ̀mọ́.
Mrs Taiwo.
Màmá ti wà ń bí.
Aki Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyá lọ́jà QH Radio láti Republic of Ireland.
Republic of Ireland.
Mrs Taiwo, aki wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ ni o.
Àwa kí great grandma. Ah, ẹ wo, ó ti fẹ́ sú mi.
Orúkọ mi tuntun wọlé.
Great grandma, ẹ̀wọ̀ ẹ ti fún ọ lóko kan jò ní o ti tó o.
Wọ́n tún ti fi mí.
Wọ́n làwọn fi International Integrity Lolly Mama. Ẹ wò lẹ́yìn ilé ẹ̀kọ́ kankan, International Integrity Lolly Mama, ó ti tó. Ah, ó ti tó ẹ̀dá. Ah, ah, mọ́tò gun òní ẹ̀ mọ́ mọ́tò máa ṣáàjì olúwẹ̀ kó tó kó gbogbo àwọn kìíní ni.
Èèyàn gan wọn tó rú tó bẹ́ẹ̀.
Tó DJ Babji, ẹ jẹ́ àbọ̀ sórí ètò. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok àtẹ̀yin tẹ́ wà lórí Facebook, Mr Benjamin, ẹ káàbọ̀. Gbógun mi gbogbo lé, wọ́n ti dé sórí ètò.
Ẹ káàbọ̀ bàbá.
Akí gbógun mi pé wọ́n káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Mr Ṣẹ́gun náà káàbọ̀ láti Canada.
Láti Canada, ẹ káàbọ̀.
Ẹ ṣeun. Now, Ibi tí à ń lọ báyìí, DJ Babjé, gbígbé tí wọ́n gbé àdúrà lánàá, ọ̀rọ̀ ṣùnùkùn tó gba kí a jọ fi ojú ṣùnùkùn wò ó.
Bàbá.
Nígbà tí wọ́n ní wọ́n gbé àdúrà, ọ̀nà méjì ni wọ́n sọ pé ariwo ti jáde. Yomi Fabiyi kọ́ ló bí Mohbad. Ṣùgbọ́n nítorí pé òkú Mohbad ó ti di òkú public. In fact, normally òkú ìjọba ló yẹ kó jẹ́. Ìjọba ló yẹ kó dìde pé bí ọ̀rọ̀ ṣe rí yìí o, ìjọba ló yẹ kó ní ẹ̀yin èèyàn ẹ lọ jókòó, ìjọba ló máa ń du gbogbo kínní. But ẹ jẹ́ ká sọ pé òkú Mohbad ó ti di òkú gbogbo ayé. Ọ̀rọ̀ Mohbad ti kọjá ẹ má dá sí mi, èmi mo bímọ mi. Ah,
Irọ́ láyé níbo?
Àsìkò tẹ́ bí ọmọ yín gbà tó wà láyé, ó yẹ kẹ́ ẹ mójútó kí nǹkan kan máa ṣe.
Ó ti kọjá.
Ẹ worú ariwo tí ìyá Mohbad pa jáde nínú mọ́tò tí wọ́n wà, tí wọ́n ní Yomi Fabiyi ló ní kán wá jí àdúrà gbé o. Yomi Fabiyi ní kán wá jí àdúrà gbé o. Àwọn náà dẹ̀ mọ̀ pé ẹnìkan kan ò jí àdúrà gbé. Ní tó máa ń dùn mí náà rọlé ayé nìyẹn. Wọ́n mọ̀ pé ẹnìkan kan ò jí àdúrà gbé. Wọ́n láwọn ọlọ́pàá, wọ́n ti kọ́kọ́ ti dárúkọ ọlọ́pàá. Nígbà tó yára wá tún change ẹ̀, wọ́n láwọn ò tiẹ̀ mọ̀ bọ̀yọ́ ọlọ́pàá ni pé wọ́n wá jí Pé bá ṣe ṣe fún Mohbad.
Pa ni wọ́n ṣe fún Mohbad rèé o.
Ibi tí mò ń lọ ni pé tó bá jẹ́ pé irú ariwo tí wọ́n pa yẹn ni wọ́n pa lásìkò tí Mohbad, kò bá má dà o. Àsìkò tí wọ́n láwọn kan ń bully Mohbad, kíyà Mohbad ti pariwo ariwo pé Nàìjíríà ẹ gbà mí o, kíní kan. Ah, ìyá Mohbad ń pariwo. Tí ó bá jẹ́ pé àwọn òyìnbó bá mọ iyì ẹkún sísun ni, ó yẹ kí ìyá Mohbad, ó yẹ kí wọ́n gba, ó yẹ kí wọ́n kán win ní no Guinness Guinness Book of Record pé ẹ tó lè pariwo, tó lè sunkún jù lágbàáyé.
Guinness Book of Record. Wọ́n Ẹ cryathon ló ń pè.
Ṣe náà pẹ̀lú yẹn?
Bẹ́ẹ̀ ni, cryathon.
Because ẹ wá ariwo tí wọ́n pa ń sìn, wọ́n ní Yomi Fabiyi ló ní kán wá gbé àdúrà o, àwọn ò mọ àwọn tó jí gbé o. Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, mo dẹ́rù pé ìyá yìí ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, àǹtí yìí ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ó dẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá ló wá gbé, ó dẹ̀ mọ̀ bí tí wọ́n gbé lọ. Àwọn kan ti tẹ̀lé ariwo yẹn o, náà bá ní Yomi Fabiyi kí ló kàn án tó fi ní ká lọ jí àdúrà gbé. Àmọ́ later, nígbà tí Yomi Fabiyi padà explain ọ̀rọ̀ títí ẹ̀, tó wá ṣàlàyé pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ ń wò yìí, àtàdúrà o, àti Dàmọ́lá o, àti King White o, wọ́n láwọn ọlọ́pàá ti invite wọn lẹ́ẹ̀mẹ́ta tí wọ́n dẹ̀ dáhùn. Wọ́n pè wọ́n lẹ́ẹ̀kínní, pè wọ́n lẹ́ẹ̀kejì, pè wọ́n lẹ́ẹ̀kẹta, wọ́n ní wọ́n dáhùn. Mo rò pé ẹ̀ làwọn ọlọ́pàá rí tán fi rò pé ẹ̀ tán bá ti pè bí ẹ̀mẹ́ta tí ò bá ti dáhùn, ibi tí àwọn bá ti pàdé ara, kódà kó jẹ́ ilé oúnjẹ làwọn ti jọ pàdé, àwọn ò bu aṣọ so mọ́ra àwọn lọ́rùn.
Ibi tẹ́ bá ti Kó jẹ́ lè gbọ̀nsẹ̀.
Ẹnìkan sì wọ́ra wọn dé station time yẹn. Wọ́n ní wọ́n lọ sí kóòtù. Nígbà wọ́n dẹ̀ parí kóòtù, àmọ́ bí ẹ padà dájọ́ wọn sí. Mo rò pé náà fi rò pé àwọn táwọn ti ń wá, àwọn gbọ́ pé wọ́n wà ń bí, wọ́n dẹ̀ lọ kó wọn. DJ Babs J àti gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook àtẹ̀yin torí TikTok, wọ́n gbé wọn, àwọn ọlọ́pàá gbé wọn.
Bàbá.
Ìyá Mohbad dẹ̀ mọ̀ pé ọlọ́pàá ló gbé wọn. Wọ́n dẹ̀ ń fún gbogbo àgbáyé ní wrong narrative pé àwọn ò mọ àwọn tó wá jí gbé. Jíjí gbé bá wo, DJ Babs J, ariwo tí ìyá Mohbad wá pa pẹ̀lú ẹ̀sùn tó fi kan Yomi Fabiyi àti ìgbésẹ̀ tí Yomi Fabiyi gbé, ṣẹ́gbẹ́ Yomi Fabiyi ló kù tó ń bá wọn fà ń sìn.
Now.
Nítorí dẹ̀ tó ń bá wọn fà gan tó yàtọ̀ sí tó wà nílẹ̀ lódìdí.
Tó wà nílẹ̀ lódìdí o.
3 seconds video, wọ́n fẹ́ gbá òun. Bẹ́yìn ṣe fẹ̀sùn kàn mí jọ́ sí tẹ̀ ẹ̀dẹ̀ gbowó, ẹ mọ̀ sí àhà ẹ ti gbowó. Irú ẹ̀sùn kankan náà lẹ́yìn àti Yomi Fabiyi gbéra ni.
Ẹ ṣé ẹ wá sọ
Wọ́n ìyàtọ̀ tí yín ni pé ẹ̀yin ti gba bribe.
Èmi ò gba bribe.
Àti fowó sẹ́tù tọ̀rọ̀, ok, àti fowó dín in lẹ́nu.
Ẹ fowó dí mi lẹ́nu.
Kí ló á fowó ṣe?
Ẹ fowó ra case ni. Ẹ ti fowó ra case. Owó tọ̀nà.
Ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ ní ìbẹ̀rù Ọlọ́run, ẹ lè jẹ́ Christian, ẹ lè jẹ́ Muslim, ẹ̀yin tó jẹ́ pé ẹ kì í ẹ hànà pọ̀ lórí TikTok, DJ Babs J.
Alhaji.
Ẹ hànà, ẹlòmíì àti gbàgbé pò ń bímọ, ọkàn rẹ̀ á ti fò wípé òun bímọ. Ẹ get?
Alhaji, bẹ́ẹ̀ ni mo ń gbọ́ yín, Alhaji.
Akàn.
Alhaji, mo ń gbọ́ yín.
Ṣé kí n sá sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀ ti yín.
Ẹ̀yin tẹ́ wà ní TikTok, tẹ́ ẹ mọ̀ wípé Èèyàn nìyí.
Mi ì tiẹ̀ lọ bẹ̀yẹn lẹ́nu.
Tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ àtẹ̀yìn tó ní Facebook, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé tọ́rọ̀ bá rí báyìí, báwo la ṣe fẹ́ ṣe, kí la fẹ́ sọ́n pa ẹ̀, tá à ní gbé ẹ̀bí fáláre. Ariwo tí ìyá Mohbad pa ṣéjú ìyá Mohbad lọ́lọ́pàá fi kó àwọn ọmọ yẹn. Àwọn ò sí nínú ẹ tí wọ́n petition ni wọ́n ṣe fà wọ́n sílẹ̀. Wọ́n dẹ̀ ní pọ́lọ́pàá ni ìyá Mohbad dẹ̀ láwọn kan ló wá jí wọ́n ní ẹ wá jí wọn gbé. Yomi Fabiyi dẹ̀ ṣàlàyé pé ọlọ́pàá ló wá kó wọn o, torí pé wọ́n ti pè wọ́n lẹ́ẹ̀mẹ́ta tí wọ́n dáhùn lọ́lọ́pàá fi wá kó wọn. Now, ìgbésẹ̀ Yomi Fabiyi, ariwo tí ìyá Mohbad pa pẹ̀lú irú ẹ̀sùn tí wọ́n fi kan Yomi Fabiyi pé ó ní kankan wá jí àdúrà gbé, àti pójú wo lẹ rò pé bàbá Mohbad lè fi rí ìgbésẹ̀ Yomi Fabiyi? Tí bàbá ọba lè gbé ọmọ rẹ̀, Yomi Fabiyi ti bá wọn gbé báyìí.
Alájì.
Bàbá náà dẹ̀ ti sọ rí pé àdúrà tó bá mọ̀ nípa ẹ̀, nítójú ẹ̀ bá rí kó máa ràn.
Kó máa ràn.
Ẹ jẹ́ àwọn ètò kó tó nípa máa lọ sọ́dọ̀ àwọn aráalé.
A ti wọnú ètò already, Alájì, torí wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, fight to finish la wà yìí. Ṣe rí gbogbo ìjà kéékèèké tá à ń jà láti bẹ̀rẹ̀ pé a fẹ́ máa fọwọ́ pa ọmọ kan lórí kó tiẹ̀ jẹ́wọ́, kó tiẹ̀ lè mọ bó ṣe máa mú kúrò bọ́ tẹ́lẹ̀ yìí o, ibi tó bá máa já sí ló máa já sí o, Alájì. Ṣe rí gbogbo ariwo tí ìyá Mohbad pa ní àná, mo like nǹkan tí èèyàn kọ̀ọ̀kan èèyàn kọ̀ọ̀kan sí bíbáyìí, màá dẹ̀ yá nínú ọ̀rọ̀ wọn. Àkànkẹ́ Global lórúkọ wọn, Ògúnṣínà. Wọ́n ní pẹ̀lú gbogbo ẹkún tí wọ́n ń pa lánàá yẹn, Aláàjì, pẹ̀lú gbogbo ẹkún tí wọ́n sun, ṣe rómi kó jáde? Èmi ò rómi o, mi ìwà lè sọ bí wọ́n fi ń sun, wọ́n ń làágùn.
Ètò sẹ́yìn pé bóyá wọ́n lè níyẹ̀.
Aláàjì.
Kí lẹ́yìn tó fẹ́ sọ?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀dìyẹ ń làágùn, ìyá ajé rẹ̀ ní òyì táwọn jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀dìyẹ.
Wọ́n lè máa làágùn sínú.
Omi ò jáde lójú ìyá yìí, kẹlẹ̀ bá mọ bí tí ìyá yìí sán lójú dé. Àmọ́ bóyá ó wá tiẹ̀ yọ mi lójú àbí kò yọ mi lójú is not the case.
Bọ̀ wọ́n pariwo dáadáa.
But ariwo tí wọ́n pa yẹn, ẹ jẹ́ ká mú lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ti wá kidnap ọmọ àwọn. Ṣé mo pé wọ́n ń wá ọ̀ràn sí sọ́run ara wọn ni? Ṣé wọ́n rí àwọn uniform men àbí wọn ò rí wọn?
Wọ́n rí wọn sẹ́yìn tèmi náà sọ ẹni tí báyìí.
Alájì, tí wọ́n bá fẹ́ tẹ̀lé kínní ìsìn, wọ́n á ní ariwo tẹ́ ẹ pa lórí social media lágbọ́ o. Àwọn wo lẹ sọ pé gbé? Àwọn wo lẹ sọ pé kidnap ẹ? Àwọn ọlọ́pàá ló wá arrest ẹ. Ẹ ti kọ́kọ́ jẹ̀bi ibẹ̀ yẹn ná.
Àmọ́ yẹn kọ́ náà sọ lórí kinní, wọ́n láwọn àwọn tó wá jí gbé, àwọn tó wá kidnap.
Ẹ ṣe mọ̀ pé no, wọ́n máa béèrè lọ́wọ́ wọn. Àwọn kátẹ̀ sọ pé wọ́n pe President Tinubu, wọ́n pe Governor Sanwó-Olú, káwá sọ pé àwọn yẹn wò pé ibo lórúkọ mi ti ń jáde o.
Kí ló dẹ̀ ń ṣẹlẹ̀ ń bẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀? Ah.
Yọ̀mí ló ní kankan lọ jí ẹnìkan gbé.
Gbé ó dáa, ìyá yìí
Ẹ̀yin ọlọ́pàá ẹ̀ tẹ̀lé.
Ẹ tẹ̀lé, ẹ bá mi wá ìyá yìí kàn, kẹ́ bá mi gba information lẹ́nu ẹ̀.
Irọ́.
Káwọn ọlọ́pàá wá dé bẹ́ẹ̀, kọ́ wá tẹ̀ dọ́dọ̀ yà. Ẹ jọ, ẹni wọ́n ti kidnap ọmọ yẹn, apá abo lọ́gbà àwọn ọlọ́pàá ló dé bí.
Ẹ bẹ́ẹ̀ ni Ó pe Fáṣọlá, Mr. Ray, Mr. Ray rán wa létí. Ó pe Fáṣọlá náà.
Wọ́n pe Fáṣọlá náà.
Fáṣọlá ti pé àsìkò tóun ń sin ní gbogbo wàhálà tó ṣe lọ́dún 8 mínísítà rẹ̀ ẹ̀ tí ẹni ẹlẹ́tì.
Bàbá bàbá ẹ Alájì, káwá sọ pé wọ́n fẹ́ mú gẹ́gẹ́ bí iṣẹ́ wọn, á ní àwọn tẹ́lẹ̀ wá kidnap, torí orí kidnapping yẹn ló máa wà.
Bẹ́ẹ̀ni.
Wọn ò ní sọ pé arrest.
Arrest kọ́ ni.
Kidnapping lẹ́yìn pariwo.
Bẹ́ẹ̀ni.
Nísìn, àwọn tẹ́ni wọ́n wá kidnap yẹn, báwo lẹ ṣe rí wọn, báwo lẹ ṣe múra? Ẹ àwọn ọlọ́pàá ni. Ẹ ti kọ́kọ́ jẹ̀bi.
Àwọn kílẹ̀ pé?
Àwọn ọlọ́pàá ni.
Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ní àǹkà?
Àwọn kan wá kidnap.
Ọlọ́pàá ló wá kidnap ẹ̀.
Ẹ bá mú kọ́kọ́ mú wọn, wọ́n á tì wọ́n mẹ́yìn káńtà nà. Wọ́n á wá ní wọ́n fọwọ́ ọlá gbá wọn lójú, wọ́n ń ṣe ìyín tó tiẹ̀ wá tún bí mi nú ju, Aláàjì, ìyín tó bí mi nú gangan nu gbogbo tó wà lẹ́yìn. Àwọn abiyamọ ayé tíyà yìí ń pariwo sáwọn abiyamọ ayé sọ́sọ́ fún wọn pé àwọn abiyamọ ayé, ìgbà tó yẹ kẹ́ pariwo káwọn abiyamọ ayé kọ́ jáde kọ́ help yín, ẹ pariwo yìí sí táwọn abiyamọ ayé táwọn ti wá ṣẹ̀ṣẹ̀ tó ti lọ sọ́fíìsì.
Wọ́n pariwo fún Mohbad o, wọ́n lè pariwo ariwo yìí ọjọ́ tí Mohbad
Àwọn abiyamọ ayé, àwọn abiyamọ ayé, wọ́n ti serious sí, àwọn kan ti sẹ́rí, wọ́n ti gbójú ń bẹ̀, wọ́n ti wá ṣẹ̀ṣẹ̀. Ẹ má disturb àwọn abiyamọ ayé mọ́, ẹ fọ àwọn abiyamọ ayé lẹ̀.
Nígbà tó yẹ kẹ́ pariwo jáde, kẹ́ sọ̀rọ̀, kẹ́ fohùn jáde, ẹ sọ̀rọ̀ jáde. Ṣẹ́rí tó ṣẹlẹ̀ lánàá yìí ti jẹ́ ká mọ̀ wípé wọ́n ń try láti protect àdúrà. Protect tó dẹ̀ ń fún yẹn, wọ́n fi ba ayé ẹ̀jẹ̀ lọ ni, because ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Wọ́n sọ statement kan nínú mọ́tò yẹn, wọ́n ti pa ẹ̀gbọ́n, bó ṣe pa ẹ̀gbọ́n náà lélẹ́yìí o. Wọ́n ti wá ẹ má gbọ́.
Sọlọ́pàá Sọlọ́pàá ló ọlọ́pàá ló arrest Mohbad tó fi kú ni.
Ẹ máa gbọ́. Ẹni wọ́n ní bó ṣe pa ẹ̀gbọ́n, bó ṣe bẹ̀rẹ̀ lórí tẹ̀gbọ́n ló ti bẹ̀rẹ̀ lórí tàbúrò yìí, pé kọ́ má jẹ́ kóhun lose ọmọ méjì. So ọkàn ya Mohbad balẹ̀ ń pé even gan tá bá sọ pé kégbèrègbè kégbèrègbè, ọkàn ya Mohbad dẹ̀ balẹ̀ ń pé àdúrà is in a safe hand.
Ẹ ti sọ̀rọ̀, ẹni bá ṣe rò pé àwọn ń cover ẹ̀ yẹn, ẹni wọ́n kàn fi ń ba ayé ẹ̀jẹ̀ ni.
Alájì, ntòkàn nígbà tí mò ń gbọ́ sẹ́rí, ó dùn mí lóòótọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ó dùn mí pé o normal, ó yẹ bí ìyá yẹ kó ṣe pariwo ni, but time tí wọ́n waste lórí gbogbo àwọn kinní ti pọ̀ jù. Àwọn nǹkan tẹ́ ẹ cover ó ti pọ̀ jù. Nítorí wọn bí mi nínú náà ni wípé kọ́ má jẹ́ kí wọ́n pa àdúrà bó ṣe pa ẹ̀gbọ́n ẹ̀. So ṣé o ẹ ń believe wípé ẹ̀mí àdúrà dé ládùúrú gbogbo ohun tó mọ̀? Ẹ dẹ̀ believe pé ó dẹ̀ máa lọ scot free, á darúgbó, á dàyẹ̀pẹ̀ lẹ́yìn lórí, wọ́n á dẹ̀ wò ó torí pàṣírí wà lọ́wọ́ ẹ̀. Ọjọ́ tó believe pé kò sáṣìírí lọ́wọ́ ọmọ yẹn ni. Nísì ọlọ́pàá wa get involved, ẹ̀yin wọ́n sọ pé kọ́ máa pa sọ, wọ́n sọ fún yín pé ọlọ́pàá fẹ́ lọ yí lọ́rùn lọ́hùn ni.
Ebi wọn fẹ́ bi léèrè ọ̀rọ̀ náà ni.
Ṣé wọ́n sọ fún wọn pé ọlọ́pàá fẹ́ yí lọ́rùn lọ́hùn ni?
Wọ́n fẹ́ bi léèrè ọ̀rọ̀ ni, wọ́n lè gba béèlì at any time.
Wọ́n lè gba bẹ́ẹ̀lì at any time. Kìdẹ́ ṣe pé kìdẹ́ ṣe pé wọ́n fẹ́ lu àlùpà lọ́hùn.
Nígbà tí wọ́n bá ti
Bí ó bá jẹ́wọ́ ni wọ́n á lù, wọ́n á fọwọ́ bá díẹ̀, wọ́n á fọwọ́ bá díẹ̀. Àmọ́ no matter how the case may be, èmi ò ní kí bí ìyá Mohbad ṣe pariwo, but ṣe rí àwọn irọ́ tí wọ́n ń pa tó tún pa mọ́ra wọn, tó jẹ́ wípé ìwà wọn pé ìwà wọn show pé wọ́n really want justice lórí ọ̀rọ̀ Mohbad.
No, ètò tí bàbá kan sọ nìyẹn o. Bàbá yẹn ni tó dùn ún jù ni pé bàbá yẹn tiẹ̀ kọ́kọ́ béèrè, wọ́n ní kí n jọ o, wọ́n ní kí n jọ, ṣé wọ́n ní ṣé ìyá Mohbad ló bí Mohbad?
That is it.
Wọ́n ní bàbá yẹn tẹ̀ ń bí mi yẹn, èmi ò ní lè dáhùn, ṣé bẹ́ẹ̀ tèmi kọ́ lọ́kọ wọn?
Alhaji. Alhaji, ẹ má bínú.
Bàbá Mohbad nìkan ni wọ́n lè dá bó bàbá Mohbad yẹn gan, obìnrin nìkan lọ́mọ ẹni tó bímọ fún.
That is it.
Wọ́n ní because ariwo níyà Mohbad pa ẹ̀, àwọn òwà gbọ́ lẹ́nu ìyá Mohbad pọ̀ mọ́ Nàìjíríà, ẹ gbà mí o, ẹ bá mi wá ikú tó pa Mohbad o. Àdúrà tí ò tí ì kú sí, wọ́n ń pariwo. Bàbá yẹn wá ní kí n jó o, wọ́n ní ṣé mo dẹ̀rù pé ìyá Mohbad ló bí Mohbad? Ah, mo ní sẹ́yìn pé ọkọ wọn nìkan ló máa lè dáhùn yẹn. Ọkọ tó dẹ̀ lè dáhùn, mo nídìí ó lè ti táwa kan gbọ́ ni pé ìyá Mohbad ti sọ ríńjò ní pé Jòsí gan kọ́ ló ní Ọmọ ẹ mọ̀ wọ́n ti ìyá yẹn ó máa yẹn ti.
ọmọ. A sọ pé sẹ́rí gbogbo ohun tí wọ́n ṣe yìí, Gbogbo ohun tí wọ́n ṣe yìí, àwọn ò tiẹ̀ sọ pé bóyá ó bad, àmọ́ ẹ jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe.
Mi ò mọ kékeré.
Ẹ jẹ́ kí àwọn ọlọ́pàá kó ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe. Ẹ má ti torí wípé ẹ fẹ́ try láti cover. Sẹ́rí gbogbo ohun tó ń ṣe yìí, àdúrà gan kọ́ lẹ̀ ń cover, ẹ̀ ń cover ń tó ju àdúrà lọ. Ẹ kú da gbogbo ẹ̀rú ká mọ̀ wípé this is the secret behind everything. Ọmọ yìí need the maximum security. Alhaji, ọmọ yìí ó need the maximum security.
Ìyẹn àdúrà.
Àdúrà.
Especially tó bá tiẹ̀ jẹ́ kó fẹ́ jẹ́wọ́.
Ó fẹ́ jẹ́wọ́. So àwọn tí wọ́n bá wà in charge máa mọ̀ wípé àwọn níṣẹ́ láti ṣe, nítorí wípé àṣírí ńlá ń bẹ lọ́wọ́ ọmọ yìí.
Torí ẹnìkan béèrè pé kí ni wọ́n ń protect lára àdúrà, wọ́n náà gba ẹnìkan fún ìmọ̀tán porúkọ ẹni ẹ̀yin tẹ̀ wá TikTok ṣe é mú onítọ̀hún. Wọ́n ní wọ́n gba ẹnìkan fún pé onítọ̀hún ló ń ṣọ́, onítọ̀hún ní body guide ẹ̀. Kí náà ń guide ẹ̀ fún? Wọ́n nírú arrest náà ni wọ́n ń sá fún pé tí wọ́n bá mú wọ́n lè lọ tẹ̀ nínú kó lọ jẹ́wọ́.
Àwọn iṣẹ́ tí ẹ rí, Wọ́n tẹnu kọ, ó sọ̀rọ̀ o, kò sọ̀rọ̀ o, kò kàn mí o. Àmọ́ nǹkan kan lèmi kàn fẹ́ kó máa ring inú etí wọn wípé n tó mọ̀ yẹn tó believe wípé a ti fi ṣe awo mọ̀ sínú mọ̀ síkùn. Alájì, ẹ má bínú o, mo máa mi ní sọ lóyìnbó, máa sọ Yorùbá ni, torí mi ò ṣe é rí, mi ò ṣẹgbẹ́ òkùnkùn rí. Àmọ́ the little tá a gbọ́, the little tí mo mọ̀, the little tí mo rí ní tí mo ti délé ayé yìí, kò sẹ́ni tó mọ àṣírí tó live long o, àfi tẹ́niyàn náà bá ya wèrè tọmọ pẹ́ ni yìí, òun náà sán lórí gan. Tó bá tóun náà bá dẹ̀ máa tóun náà bá máa live long, á ti make sure pé òun ti clear so many things lọ, because àwọn tó ṣe nǹkan àṣírí sí lọ́wọ́, wọn ò ní máa wò pé kó máa grow, because wọ́n mọ̀ pé ó lè lo against àwọn tó bá dọjọ́ ọ̀la. Àfi tóun náà bá yára, tó bá wò pé ah, ní tó wà lọ́wọ́ mi yìí, tí mi ò bá ṣọ́ra kí n tètè clear àwọn people yìí, wọ́n á clear mi.
Ibi tí mo wá lọ bẹ̀ẹ́ ni pé àwọn èèyàn ń gbé kinní kan wá. Òun ló rọrọ wọ́n ní King White lónítọ̀hún, ẹni tí wọ́n ló ń gáìdì àdúrà. Ẹ rí i pé tá a máa ń sọ nìyẹn pé tẹ́ ẹ bá rántí àwọn olóṣèlú, ẹ rí i pé wọ́n ní olóṣèlú ò kì í fi ọmọ tiwọn síbi ibi tí ó bá le jù.
Ibi tó bá le jù láyé.
Olóṣèlú ò fọmọ tiwọn síbẹ̀.
Ebo.
Náà fi máa ń sọ pé ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru. Ẹ wo King White yẹn sìn, ìgbà tí ìyá Mohbad sunkún, bóyá omi tiẹ̀ wá jáde lójú wọn ò àbomi ò jáde. Ṣé ẹ rí i pé ìyá Mohbad ò dákọ̀ King White? Wọ́n arrest àdúrà, wọ́n arrest àdúrà, wọ́n arrest àdúrà. Àdúrà nìkan òun làwọn ń pariwo, àdúrà nìkan òun làwọn ń pariwo. Now, ẹ̀yin tẹ́ wà ní TikTok, látàrí arrest tí àwọn ọlọ́pàá arrest àdúrà lánàá àtàwọn tó ṣẹ́kù, because tàdúrà yẹn ló dàbí pé ó kan ìyá Mohbad jù. Ìyẹn náà dẹ̀ láriwo tí wọ́n pa. Ojú wo lẹ fi rí i, àbí ká sọ pé kí ni nǹkan tẹ́ ẹ ní sọ pẹ̀lú mímú táwọn ọlọ́pàá mú àdúrà, ṣùgbọ́n tí ìyá Mohbad sọ pé Yomi Fabiyi ní káwọn kan wá jí àdúrà gbé? Ojú wo lẹ fi rí ìgbésẹ̀ tí Yomi Fabiyi gbé lórí ọ̀rọ̀ yẹn? Nọ́mbà tá a máa fi dá sí ètò fẹ́yìn tẹ́ ẹ bá ní studio line, but ẹ má pe nọ́mbà yẹn lórí direct call, WhatsApp call nìkan ni. Afẹ́kẹ́yìn kẹ́ ẹ wà lórí TikTok yóò dá sí i, ẹ̀yin tẹ́ wà lórí Facebook ẹ dá sí i, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò kẹ́yìn náà dá sí i. +233 +233 578 482 980, +233 578 482 980, +233 578 482 980. Tó ẹ̀yin aráalé, bí ìyá Mohbad ṣe pariwo tó, ìyá Mohbad ò pariwo bodyguard o pé à ẹjọ́ wọ́n ti gbé King White o. Ìyá Mohbad ò pariwo King White o. Ṣe ti rí pé ńgbà tí wàhálà ṣẹlẹ̀ sí ọmọ tiẹ̀ àdúrà, ikú tó dẹ̀ pa Mohbad, níyàwó dẹ̀ jáde sọ pé kínní yìí. Akí gbogbo ẹ̀yin tí TikTok káàbọ̀, àtẹ̀yin tẹ̀ ń wò wá for the first time, àtẹ̀yin tó yẹ pé ti wà ń bẹ̀ tipẹ́, ẹ̀yin tẹ̀ ti ra igi ewédú fún wa náà, kí yín o. Ṣùgbọ́n igi ewédú yẹn, wọ́n ní kò tó nǹkan kan kò wúlò. Ẹ̀yin tẹ́ ẹ bó láyọ̀ nǹkan, ẹ bó àwọn nǹkan gidi míì tó já àwọn ẹ̀bùn tó ní weight. Ẹ ṣe gan, kí n pẹ́ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Kó tó nípa máa lọ wá pick call, ẹja sáré délé iṣẹ́ OEA. Ìṣẹ́jú kan la fi máa polówó ọjà. Tá a bá ti polówó ọjà yẹn tán, a máa wá padà sí ọ̀dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ jára lé. A ti ṣí ojú òpó sílẹ̀ báyìí fẹ́yìn tẹ́ wà TikTok, ẹ̀yin tẹ́ wà Facebook, ẹ̀yin tẹ́ wà lórí rédíò. Ṣùgbọ́n ẹja sáré délé iṣẹ́ OEA. Iléeṣẹ́ OEA ni wọ́n ní ká máa sọ fún yín wípé ẹni tó bá ní problem kan nínú ara ẹ̀, ìyẹn ni pé ẹni tó bá ní àìsàn kan tàbí tí àrùn kan bá ń ṣe, wọ́n ní kẹ́ ẹ má dára yín láàmú. Bóyá inú ojú ló yọ yín lẹ́nu ni, ojú ló ń dùn yín, àbí inú egungun, aromọléegun, tàbí ẹ̀yin tẹ́ máa ń ní high blood pressure, ẹ̀yin tẹ́ máa ń ní, ẹ̀yin tí BP yín máa ń rise, ẹ̀yin tí ìfúnpá yín máa ń lọ sókè, wọ́n láwọn oògùn kan tí wọ́n máa fún yín ní OEA. Tẹ́ bá lò, ojú ẹsẹ̀ ló máa kúrò bẹ́ẹ̀.
Àbí gbogbo nǹkan míì tó bá dàbí àìsàn tàbí àrùn nínú ara yín. Ẹ já gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìgbà yẹn, ká wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ gangan, kẹ́ ẹ pè wọ́n, ẹ ṣàlàyé fún wọn.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá. Ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí yóò ṣe jẹ́ òun náà nìyẹn láti lè ṣe OEA. Lẹ́ẹ̀kan sí i, gẹ́gẹ́ bí a ṣe sọ, ẹ jẹ́ ká fún yín ní fóònù nọ́mbà wọn bá a ṣe máa sọ fún yín. Ìyẹn nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA. Ẹ̀yin náà pé ẹni tó jọ̀gá wọn, kẹ́ ẹ bi wọ́n léèrè. Any country tẹ́ bá wà, kẹ́ ẹ sọ fún wọn, wọ́n á dẹ̀ bá yín DHL nǹkan tẹ́ bá fẹ́. +34 603 840 850, nọ́mbà yẹn ló já sí ọ̀dọ̀ ẹni tó ní iléeṣẹ́ gangan. +34 603 840 850, +34 603 840 850. Àti sójú òpólẹ̀ fún gbogbo aráalé. Ẹ jẹ́ kí a jọ fi òye gbé, kájọ fòye digest ẹ̀. Ọ̀rọ̀ rẹ o, kí ni nǹkan tẹ́ ẹ rí sí àwọn nǹkan tí a mú wá sórí ètò?
Mo kí gbogbo ilé o.
Mọ́remí Àjàǹṣòro, ìyá jẹ́ ń wí tèmi.
Ẹ káàbọ̀ mà.
Nínú kòtò, nínú gegele tí n bá wà, màá ṣà make sure pé mo dá sí ètò Mohbad torí abiyamọ ni mí. Hospital ni mo wà báyìí, mò ń retí kán porúkọ mi, bẹ̀tì kò sí problem.
Ẹ ṣé gan.
Ṣé ẹ rí ìyá Mohbad, àṣẹ ó tẹ̀mọ́jó tó tó yẹn ń jó, ó mẹkún tó tó yẹn sun ní òfẹ́kùn yẹn gba Mohbad sílẹ̀. Abiyamọ tó yẹ kán máa jí ṣèpè fún lójoojúmọ́ òun nìyá Mohbad. Abiyamọ tó yẹ kán jí máa ṣèpè fún, kán mú òkúta, kán jòkúta lù ú pa. Ókè, ṣé kìí ṣe ìdí tó fi bí àdúrà ló fi bí Mohbad ni? Tó jẹ́ pé ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ àdúrà ó wá ka lára ju àdúrà lọ, àbí ọ̀rọ̀ àdúrà wá ka lára ju ọ̀rọ̀ Mohbad lọ? Ẹ Ṣèbí tábà kàn tẹ gbé àdúrà, kì í ṣe pé wọ́n fẹ́ lọ pa. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí náà ní DJ Basde TK ló ti sọ. Ó kì í ṣe pé wọ́n fẹ́ lọ pa, ṣèbí wọ́n fẹ́ béèrè ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni. Tó bá dẹ̀ ti jẹ́ pé ó sọ òótọ́, kò sẹ́ni tó lè mú síbẹ̀. Àìdẹ̀sòótọ́, wọn lè pamọ́ bẹ̀. Ṣé ẹ kàn rí nǹkan tó jẹ́ kí n pè sórí ètò yìí? Àánú àwọn tán, àánú bàbá Mohbad mà ṣe mí o. Àánú bàbá Mohbad ó ṣe mí pẹ̀lú team ẹ̀ tó lòun kó káàkiri wọ̀nyí. Ókè, Yomi Fábíyì ó ṣeṣẹ́ takuntakun bí eléyìí. Àwọn team bàbá Mohbad, wọ́n tún ní láti máa bẹnu àtẹ́ lu luṣẹ́ tí Yomi Fábíyì ṣe. Wọ́n tún sọ pé ẹ wọ́n ti mú wọn báyìí. Ṣé mímú tán ti mú wọn, ó ti wá ní kán rí ojú ibi tó wà.
Àwọn wo ló tún sọ bẹ́ẹ̀? Àwọn wo ló tún sọ yẹn mà?
Àwọn bóyá G4 náná jẹ́ G4.
Àfi G5.
Alára àwọn team bàbá Mohbad.
Wẹ́ ẹja máa wò ṣá.
At least mo ṣe bí wọ́n ṣe mú àdúrà yìí àti legal team o, àti J4 o, àti gbogbo ẹ̀fọ́ o, àti gbogbo ẹ̀lígù o. Èmi ṣèbí ṣe ló yẹ kán parapọ̀ sójú kan, ṣèbí ibì kan náà ránṣẹ́ àti máa rí justice tán wá fọmọ yìí. Wọ́n dẹ̀ ti bàbá Mohbad, bàbá Mohbad náà kò dẹ̀ lè jára ìgbà lọ́wọ́ wọn. Kí ni ká àbùkù gan tí bàbá Mohbad ti ṣe sáwà sábẹ́ àwọn people yìí tó jẹ́ kẹ́nu ẹ̀ tọ̀rọ̀ lọ́dọ̀ wọn? Ẹ́ kí ni ká rí fí bẹ́ẹ̀? Hello.
À ń gbọ́ yín, à wà pẹ̀lú yín.
À ń gbọ́ yín dáadáa.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa béèrè kí ni ká rí fín, kí ni ká àbùkù tó ṣe sábẹ́ wọn tí ò jẹ́ kó lè correct wọn ní gbogbo bọ́n ṣe ń ti gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, wọ́n ti gbọ̀ngbọ̀n bàbá Mohbad náà ti ra gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n náà. Ṣebí justice ló lòun wá fún ọmọ òun. Mo mọ̀ pé inú bàbá Mohbad kò lè dùn, kò lè dùn bó ṣe gbàdúrà báyìí, kò lè dùn. Èpè burúkú làwọn máa ṣẹ́ fún Yomi Fábíyì báyìí. Àwọn dẹ̀ ni wọ́n wá justice. Ibì kan lágbèdè máa gbà tá máa fi rí justice. Tó bá jẹ́ pé èèyàn míì gan ni bàbá Mohbad, látọjọ́ tó ti ní wọ́n rí 3 second video, ṣé ló yẹ kó ní kán bá mú àdúrà dandandan kó lè jẹ́wọ́ tó gbà tó ti jẹ́ pé orí fóònù àdúrà náà ti rí 3 minutes video yẹn bẹ́ẹ̀? Bàbá káwọ́ gbéra, kò sọ̀rọ̀ lọ́bẹ̀. Tó bá ti sọ̀rọ̀, àwọn ọmọ ẹ̀ kò ní sọ̀rọ̀ lọ́bẹ̀. Ibì kan náà láṣà ti máa rí justice. Ṣèbí àdúrà wà nílé nígbà tí Mohbad kú, àbí kò síbẹ̀ ni? Kì í ṣe yín ẹ̀ ni Mohbad kú náà. Ẹ jọ ẹ Aláàjì, amọ̀pá ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ, ẹ bá wa tó bọ̀ bàbá Mohbad kó ṣí àyè ńlẹ̀, kó ṣí àyè ńlẹ̀, kó jẹ́ ká wá justice fọ́mọ yìí. Ṣebí ẹnu ara ó mì pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ pé tó bá jẹ́ pé ìyá ara gan ló mọ̀ sí pé kó lọ sí orí ahọ́n ni bàbá Mohbad ti sọ, kò dénú ẹ̀, kò dénú wọn, kò dénú wọn rárá rárá. Nígbà tí àwọn nígbà táwọn tí ẹ ti lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jáde lánàá, bàbá Mohbad ò dẹ̀ bọ́n ta kó dẹ̀ debunk, kó debunk ọ̀rọ̀ yẹn ọ̀ kó bá wọn wí. Irú ìwà wọn yóò dáa. Tó bá jẹ́ pé wọ́n kàn ń gbé wa ní gógó ni, kán jẹ́ kí gbogbo èèyàn mọ̀, kán jẹ́ kí gbogbo èèyàn mọ̀. Ẹ ṣe àlájẹ, ẹ má bètò lọ. Mo ti gbọ́ iṣẹ́ yèyé ọ̀gá àti iṣẹ́ ẹ̀jìnà Akíọlá tẹ̀ jẹ́ o. Wọ́n wa láyọ̀.
Yes, ma'am. Àmín.
Àmín.
DJ Babji.
Bàbá.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ̀yin ni mo máa rán níṣẹ́ tí mo fẹ́ rán yìí, because ibẹ̀ yẹn ni ọdún ẹ̀ dàbí ilé ayé tó jẹ́ pé àtẹ̀yàn gidi àtẹ̀yàn burúkú, ibẹ̀ ni everybody wà. Ṣe rí, ẹ máa ṣiṣẹ́ kan fún wa, especially ẹ̀yin tẹ́ máa ń gé fídíò. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe máa bá wa gé fídíò tí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó dọ̀wọ́ yín. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa bá wa gé, kẹ́ẹ̀dẹ̀ bá wa send ẹ̀ sí ibi tẹ́ bá máa ń jù sí, ibi tẹ́ ti máa ń sọ àwọn nǹkan tí ò dáa náà ní kẹ́ bá wa sọ eléyìí náà sí. Ẹnìkan sọ̀rọ̀ kan, ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀ torí èmi ò ń wo TikTok, mi ì dẹ̀ kí n wo nǹkan kan bẹ́ẹ̀ ṣe ń wò mí, torí mo mọ̀ pé ọ̀rọ̀ burúkú pọ̀ ń bẹ̀, kò jẹ́ kí mi ó listen sí. Ṣé bàbá Mohbad ní team kan? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà ní TikTok, inú mi ò bá dùn tẹ́ bá lè pè wá. Ṣé wọ́n ní team kan tí ó jẹ́ pé team kan wà tán náà máa ń wà nínú wọn tó jẹ́ pé team bàbá Mohbad ni? Tó bá jẹ́ pé ó wà, ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé ó wà, mo fẹ́ kẹ́yìn tẹ́ wà TikTok ẹ pè wá wọlé, ẹ dákun.
Lọ́tọ̀ ọ̀rọ̀ ni.
Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká wú kinní yẹn láti sàlẹ̀. Tó bá wá jẹ́ pé bàbá ní team tí ọ̀nà dẹ̀ máa ń wà ń bẹ̀, táwọn team yẹn wá condemn, tí wọ́n condemn bí wọ́n ṣe mú àdúrà, nǹkan burúkú ni o.
Bẹ́ẹ̀ ni.
Ìyá Èkìtì sọ̀rọ̀ kan sìn, wọ́n ní kọ́rọ̀ yẹn máa lọ dàbí bámi nàmọ́ mi ò dénú ọlọ́mọ.
Nínú Ọlọ́mọ.
Bàbá tí máa ń tẹnumọ́ pé tó bá jàdúrà ni, tó bá jẹ́ mọ́mí àwọn ni, anybody tó bá ti lọ́wọ́ Nínú ẹjọ́ àwọn tó ń ṣe bring me up yẹn, àwa ò kì í bring èèyàn up bí báyìí.
tó bá ti lọ́wọ́ nínú ẹ̀.
Phone number la fi sílẹ̀, máa pè wá wọlé ni +233 578 482 980. Studio line lẹ́ máa pè, +233 578 482 980.
WhatsApp call.
WhatsApp call ni ẹ máa pè nọ́mbà yẹn lórí direct. Ẹ jọ̀ọ́, èmi ò mọ ohun tó ń ṣẹlẹ̀. Ṣé bàbá ní team? Tí wọ́n bá ní, ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ wá ṣàlàyé fún wa, torí mi ò mọ much ń pa ẹ̀. Mi ò dẹ̀ fẹ́ conclude nǹkan tí mi ò mọ̀. So ẹ̀yin tẹ́ wà ní TikTok yẹn, ẹ jáde, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Ṣé bàbá ní team kan ní TikTok tó jẹ́ pé team wọn ni? Tó bá wá jẹ́ pé wọ́n ní, mò ń sọ, mi ì sọ pé wọ́n ní o.
Tó bá wá jẹ́ pé.
Tó bá jẹ́ pé wọ́n ní, táwọn team wọn wá ń condemn bí Yomi Fabiyi ṣe arrest Àdúrà, tí wọ́n ń condemn, èmi ò tí ì gbọ́ bóyá wọ́n condemn o, but tó bá jẹ́ pé lóòótọ́ ni, wọ́n ṣe dáadáa. Torí ẹ̀ mo ṣe fẹ́ kó jẹ́ pé àwọn tó bá wà ń ta tí wọ́n mọ̀ nípa team yẹn kán bá wa dá sí. Hello.
Hello, Aji.
Hello sir, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ wúṣẹ́.
Ká wá nìyẹn sọ̀rọ̀.
Mi ló ń sọ̀rọ̀ láti Canada.
Mr KB láti Canada bí?
Bẹ́ẹ̀ni. Ẹ kú gbìyànjú, Alhaji.
Ẹ ṣé sir.
Ẹ kú ètò.
Àwa ni.
Ọlọ́run jẹ́ kí a rí justice tá wa.
Àmín.
Ah, ètò tẹ́ ẹ gbé kalẹ̀ láàárọ̀ yìí, ètò tó dáa ni. Ọ̀rọ̀ tẹ́ ẹ sì sọ nísìnyí, lóòótọ́ lóòótọ́, gbogbo faction tó wà ní justice yìí, gbogbo àwọn justice ni. Àmọ́ ó pẹ́ sẹ́gbẹ̀ẹ́ pé àwọn kan súnmọ́ bàbá ju àwọn kan lọ. Àwọn tó sì súnmọ́ bàbá yìí, àwọn ni wọ́n ń pera wọn ní critical thinkers. Àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ń mú idea kalẹ̀ pé bí justice ó ṣe lọ náà ni. Ìyapa ṣẹlẹ̀ lórí pé bóyá àwọn kan láwọn tẹ̀lé Yọ̀mí, àbáwọn tẹ̀lé Yọ̀mí, àwọn kan ò believe Yọ̀mí, àwọn kan believe rẹ̀. Ojú tèmi fi wò ó, torí èmi tẹ́lómi bá dìde lọ́la tó bá tún ṣègbìyànjú lórí justice, àátún tẹ̀lé náà ni. Torí pé kí ni?
Ẹ tó Ẹ tó ń béèrè nọ́mbà yẹn, wọ́n ní ká tún nọ́mbà yẹn pè: +233 578 482 980, +233 578 482 980. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ sà, Mr KB.
Yes sir, ní justice, téèyàn bá ń wá justice, èèyàn ò kò sí pé kéèyàn wá lóyà séèyàn kan, kéèyàn wá rí pé òótọ́ ni kéèyàn má lè sọ. Èèyàn ò lè rìn kórí mọ́mì. Èmi nísìnyí, mo nífẹ̀ẹ́ bàbá Mohbad, but mo tí bàbá bá kù díẹ̀ káàtó ń bì kan, ẹ̀tọ́ àwọn tó bá wà láyìíká bàbá náà ló yẹ kó pè wá ṣàkíyèsí pé, "Ah, bàbá, ẹja ṣe báyìí." Kì í sì í bú. Ṣé ẹ gbọ́ mi? Tí Yomi Fábíyì bá ṣègbésẹ̀ kan tí ò nítumọ̀, àwọn tó bá wà láyìíká rẹ̀ náà ni ó sọ fún pé tó nǹkan tó ṣe yìí. Èyí tí mo ní bẹ́ẹ̀ mi ṣe rí i, mo wá rí i pé ọ̀pọ̀ èèyàn tó wà ní justice, even lára àwọn tó súnmọ́ bàbá, àwọn míì l'agenda míì tó yàtọ̀ s'agenda tí bàbá wa, torí pé lóòótọ́ lótìtọ́ lódodo, bàbá wa justice fọmọ rẹ̀. Tàbá sì wo gbogbo ẹbí Alọ́ba, tàbá wo gbogbo ẹbí Alọ́ba, bàbá ló yán ló wẹ̀, ló yán kẹ̀kẹ́ pé a ó wá fẹ́ wá òtítọ́ tó pa ọmọ.
Àwọn nìkan ṣoṣo.
Èyí náà rí bẹ́ẹ̀ ni ẹ̀wọ̀n, ẹ̀yin náà wúrọ̀ àwọn ẹlẹ́yà tí ìyá Mohbad ṣe lánàá. But at that, wàá mi pé bàbá perfect 100%, kò sì kò mí pé angel ni bàbá. Èèyàn ni bàbá, ẹ̀jẹ̀ ló ń rọ̀ ní vein wọn. Kò sì séyàn kan tó wà láyè tí ò lè ṣe àwọn pé ó kù díẹ̀ káàtó ń bì. Èèyàn ò lè rìn kórí mọ́ mi. Mo rí n tèmi rí lára àwọn issues yìí ni pé tí àwọn kan bá ti fẹ́ sọ pé ah, kí bàbá tún ṣe ní pé báyìí, àwọn kan ti wà tí wọ́n máa attack àwọn èèyàn pé ẹ àwọn tó ń attack yẹn, bàbá kọ́ ló rán wọn o. Ẹ jẹ́ àdìmú Aláàjì.
Ok, àwọn tó
Bàbá ò rán yàn kan lọ mọ́.
Area tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wò dáadáa.
Bàbá ò rán yàn kan lọ máa búyàn o. Bàbá ò rán yàn kan lọ máa búyàn o.
Bọ̀ àwọn tó ń búyàn yìí ló yẹ kán pera wọn sákìyèsí pé division lẹ́ ń dálẹ̀ nídìí justice.
Bẹ́ẹ̀ni.
Mo wá fẹ́ padà sórí ọ̀rọ̀ tí mo sọ fún yín. Oníkálukú tó wà ní justice yìí, ọ̀pọ̀ èèyàn ló l'agenda míì tó yàtọ̀ sí èyí tí bàbá ọmọ tó kú ní.
Lẹ́nu ṣé TikTok lélẹ̀? TikTok.
Wọ́n sì súnmọ́ bàbá, advantage yẹn ni wọ́n ń lò. Bàbá náà làárọ̀ kí bàbá jọ kán pera wọn sákìyèsí. Ẹni tó bá kán yọ ṣà, kán yọ ìdọ̀tí kù nínú oúnjẹ. Ẹni tó bá fi pé ó ń di ó ń ṣàkóbá, torí mi ì fẹ́ dárúkọ bọ̀, mo life bàbá mo máa ń wọ̀ dáadáa. Bàbá sì máa ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí bàbá máa ń sọ náà ni ọ̀rọ̀ unity. Dó ó fẹ́ yàtọ̀ díẹ̀ ní last one tán ṣe yìí, but mo notice pé àwọn kan, set of people kan wà tán bá ti wọlé, bàbá máa ń sọ pé àwọn tó ń fẹ́ jẹ́ lórí program, àwọn tí ò tí ì sọ̀rọ̀ rí. Bó ṣe rá àwọn people yìí, wọ́n ti surround bàbá, wọ́n mọra wọn. Àwọn náà ni ó máa gbéra wọn wọlé. Particular person kan wà tó yẹ pé tó bá ti wọlé báyìí, ó máa ń destabilize program bàbá ni. Yóò sì máa push bàbá sí box tí bàbá máa sọ̀rọ̀ sáwọn èèyàn. Time pass wà ní justice yìí, time tó yẹ ká kóra wa jọ ni. Irun tí Yomi Fábíyì ṣe lánàá yìí tí wọ́n arrest àwọn kan yìí, bold step ní. Tá a bá tún lọ corona, ẹ̀tọ́ wa náà látún ti lọ pé kí nǹkan tó yọrí dédé ń bẹ̀ ká wọ́n ní ká ròdì máṣọ, ká raṣọ mọ́ dì í, kídìí wọ́n ti ṣe òhò ni. Gbogbo wa náà la fẹ́ wá kú tó pọ̀ mọ́ yìí. A lẹ́tọ̀ọ́ láti máa bára wa jà, ká máa múra wa lọ́tàá. Lẹ́yìn justice, ayé sì tún wà tá a tún bára wa ṣe bọ̀. Àwọn kan ti múra wọn lọ́tàá nínú justice yìí, àwọn kan sì gbàjẹ́ tí ò nítumọ̀.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó ṣẹlẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ti gbàjẹ́ ń dé oríṣiríṣi wọ́ ọ́ tí ò wá nítumọ̀. Bọ̀ bàbá ni mo fẹ́ rọ̀ kí bàbá wà kí ẹ̀ fún pa àwọn èèyàn. Gbogbo aláǹgbá ló dakùn délẹ̀, àmọ́ yìí tínú ń run. Àwọn tó súnmọ́ wọn kí wọ́n tó wò wọ́n. Àwọn ẹ mọ̀, bàbá àgbàlagbà ni wọ́n, ó yẹ kí wọ́n lè kán wòye, kán wo sàkún àwọn tó súnmọ́ wọn, kán má jẹ́ kéèyàn kan tì wọ́n lọ bí tí ò yẹ kán tì wọ́n. Bàbá yẹn ló yẹ kó jẹ́ rally point fún gbogbo àwọn tó ń ṣe justice. Wọn ò gbúdọ̀ fi síbì kan ju bì kan lọ. But bí mo ṣe respect Alọ́ba tó, Ọlọ́run ẹ̀mí wọn gùn, wọn ò ní rí kú ọmọ mọ́. Kí bàbá má dákun, kán má fi síbì kan.
Àmín.
Gbogbo àwọn tó ń ṣe justice, gbogbo wọn wá láti wá pọ̀ ẹni tó pọ̀ ọmọ wọn ni.
Ok.
Kán má fi síbì kan ju bì kan lọ. Ẹ dákun, ẹ bá wa pàrọwà sí bàbá. Ọlọ́run fún wa ní justice yìí.
Àmín.
Gbogbo ibi tó bá kù sí, Ọlọ́run bá wa dì mú. Bó ẹ̀yin tẹ́ ń ṣètò náà, Ọlọ́run ò ní gbẹ̀mí yín kúrú, ẹ̀ ní fọmọ di oore bẹ̀lẹ́ rí.
Àmín o.
Bàbá ó sì rí justice fọmọ rẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣeun gàlájì.
Ẹ ṣé gan ni sir, Mr KB láti Canada.
Láti Canada. Ẹ ṣé gan sir.
Ẹ ṣe rí ẹ̀yin èèyàn, mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín. Bẹ̀tẹ̀ tó bá jẹ́ pé èèyàn tó sọ̀rọ̀ àdì bàbá wọ́n pọ̀ gan.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò mí sìn, ìgbà tí wọ́n láwọn kan sọ pé bàbá ṣe lè jẹ́wọ́ fún wa, nígbà bàbá mọ̀ pa àwọn lọ́pọlọ, ó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Bàbá dẹ̀ mọ̀ pé àwọn ò ní advice àwọn wrongly.
Wrongly, bẹ́ẹ̀ni.
Ẹ gẹ́tì sìn ní bàbá ṣe ògbà kan ya tó bàbá ṣe rí ẹ ló mà ẹ̀já tẹ̀wájú mu padà bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ lálàájì.
Yèyé ọ̀kìtẹ́ ní ẹ sá lọ ní ẹ wọlé yìí, màmá ò sá lọ o, màmá lọ jẹyán ni o.
Káàsán.
Káàbọ̀, ṣé dáadáa lóde, a ti ń retí rẹ, káàbọ̀, ṣé dáadáa lóde.
Ẹ ṣe. Uncle Jide.
Màá màá ẹ ra mà.
Uncle Jide Babs. Basala, mo kí yín o. Ayé mighty, ayé gbẹ̀ngbẹ̀, ayé Canadian, mo kẹ́yìn náà.
Wọ́n gbọ́ yín. Wọ́n gbọ́ yín. Yes ma.
TBJ, gbogbo àwọn tó wà behind the
TJ.
TJ Joshua ni.
camera, mo kí yín o, mo ń gbọ́ every day. Omi ló pọ̀ jọ kà lọ, Aláàjì tí bá mi yànyàn náà nǹkan tó ṣẹlẹ̀. So wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé mọ́tò mi wá fún wa ni, so wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́ o.
Bí Bálájì ṣe sọ, ẹni tó bá ní ká má rí justice wà láìtàláì, mo ti kúnlẹ̀ àdúrà.
Àdúpẹ́ o.
Nǹkan tó ṣe mí yẹn.
Èpè yín ni ó pa.
Ìgbà tẹ́ ẹ̀ sọ báyìí, mo kàn ń dárẹ́rìn ní pé Aláàjì, Ọlọ́run á ṣàánú mi pẹ̀lú yín.
Àbí yẹ Èkìtì tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé
Tọ́gbàṣẹ́ lọ́wọ́ wọn torí wọ́n kọ́. Ah.
God bless you. Ẹ ṣé gan, mo kí yín Aláàjì. Àgbà yín adalẹ̀, mo kí great grandma, mo kí gbogbo àwọn grandma mi, mo kí gbogbo àwọn grandpa, mo kí ayé kò tọ́. Ayé kò tọ́, you are my son o.
Àdúpẹ́.
Ṣó yẹ? Wọ́n tẹ̀yàn bá fọwọ́ tó bọ́mọ wí àfi tòsì fà á mọ́ra.
Ṣẹ́rí ń sìn.
Bẹ́ẹ̀ni.
O ṣẹ̀ mí o. So we are one.
Mo sọ fún yín, mo ní yèyé ọ̀kí òkè ń bínú, yèyé ọ̀kí bísí ni.
Ah, no, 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 we are big family. Ẹ ṣé mo alájì ẹ, àwọn àtẹnugan bára wọn jà. Wọ́n á géra wọn jẹ, wọ́n á dẹ̀ tún parí ẹ̀. Ṣó yé yín? So bí ayé ṣe rí nìyẹn. Ẹ tá a bá wọlé, tá a bá bára wa sọ̀rọ̀, tá a rẹ́rìn jáde, àsòtọ̀rọ̀ fúnra wa ni. So God bless you all. Mo kí Màmá Èkìtì, Màmá Èkìtì kété. Ẹni mo ti gbàdúrà fún yín pé lágbára Olúwa, iṣẹ́ tó máa rọ̀ yín lọ́rùn náà máa pèsè fún yín. Iṣẹ́ kékeré, owó ńláńlá Ọlọ́run máa pèsè fún yín.
Lágbára Ọlọ́run. Àmín.
Iṣẹ́ tó jẹ́ pé ẹ máa jọba ń bẹ̀, ẹ máa pẹ̀ka lọ́lọ́run máa pèsè fún yín.
Àmín.
Tógo bá ń jẹ́ tolúwa, lágbára Olúwa. Ẹ ṣé, mo kí gbogbo ilé, mo kí everybody. Alhaji, nǹkan tẹ́ gbé wá fún wa, ṣé mo yín pé ìgbà tí mi pèsè program, mo ń pray and inú mi so dùn tó jẹ́ pé nǹkan tí mo rí ẹ ayé ẹ, kí lorúkọ ẹ, Arífá, Arífá tẹ́ gbé wá.
Bẹ́ẹ̀ni.
Òun ló jẹ́ ẹnì kẹta tó confirm nǹkan tí mo rí. Òun ló jẹ́ ẹnì kẹta tó confirm ẹ̀. The first person tó jẹ́ pé ó mọ̀ pé máa ń gbọ́ Ìmọ́lẹ̀, tó máa ń gbọ́ program Ìmọ́lẹ̀ lórí KH Radio, tóun náà dẹ̀ máa ń gbọ́, kò kí ń ṣe Nàìjíríà no, kò kí ń ṣe òyìnbó o, Pakistan ni bàbá yẹn. Òun ló kọ́kọ́ sọ fún mi. Ìgbà tèmi ti rí, òun ló kọ́ sọ. Then Arífá wa confirm ẹ̀. Ṣẹ́rí, èmi máa gbàdúrà kan fún Arífá ní èní yìí. Ṣé mo pọ́ sọ tó bá yẹ pé rántí, ó lóun ò fẹ́ ti ara bàbá Ìmọ́lẹ̀ ṣẹ̀, ó lóun ò fẹ́ nǹkan tó máa jẹ́ kóun ṣe bàbá yẹn. Ṣẹ́rí, ọmọ yẹn á dàgbà, honestly, á di àgbà. Ó ní kò sí nǹkan tí bàbá Ìmọ́lẹ̀ lè ṣe fóun tóun máa ti ara bàbá Ìmọ́lẹ̀ ṣẹ̀. And he confirmed what I've seen and he confirmed what this Pakistan man said. Ipe ṣe rí ẹnu wa yìí, Alhaji, ẹ ẹnu wa yìí, Ọlọ́run má jẹ́ ká fi ṣì sọ, Ọlọ́run má jẹ́ ká gbé ẹrù ẹlẹ́rù sílẹ̀, ẹ ká wá fa tiwa dání nípa pé à ń dá sí tó. Ó kọ́ mi náà lọ́gbọ́n o, ó kọ́ mi lọ́gbọ́n nǹkan tí mo rí, and two people confirm it. Ní tèmi bí mi ṣe wáyé, Alhaji, àdúrà ni mò ń gbà pé gbogbo àwọn tó wà lórí platform yìí, ẹnu mi ẹ kò ní pa wọ́n, ìsọ̀rọ̀ sí mi kò ní kó bá wọn, kò ní kó bẹ́yìn gan.
Àmín o.
Sọ̀rọ̀ sí mi ò dẹ̀ ní jẹ́ kẹ́nì kankan kó jábọ́, torí pé kí ni, tí n bá sọ̀rọ̀ búburú síyàn tó wíńtọ̀ òun bá jábọ́, Aláàjì, kí lè rè tèmi? Ẹ sọ fún mi. Kò ní ìlérè kankan níbẹ̀. Ìdájọ́ ń bọ̀ lọ́jọ́ iwájú. Ṣe rí ní ọ̀rọ̀ Ìmọ́lẹ̀ yìí, ẹ kí everybody nù tiẹ̀, àwọn kan máa fẹnu kọ o, wọ́n máa fi ẹnu kọ. Tó bá dẹ̀ fẹnu kọ, wàláì tàláì, ìrandíran wọn á jẹ nínú ẹnu tó fi kọ yẹn.
Wọ́n dẹ̀ ti fẹ́ nu.
So we need to be checking ourselves. Nǹkan tí Arífá tó ṣe nìyẹn. Ọmọ yẹn, mi mọ̀, ó lè má gbé justice dání dáadáa o, ó lè gbé justice dání lóòótọ́ bọ́ fún nǹkan tó ṣe yẹn, tó sọ yẹn. Ah, gbogbo nǹkan tó bá fẹ́ láyé yìí, Ọlọ́run á ṣe fún.
Àmín.
Ọlọ́run á ṣe fún. Àwọn èèyàn máa fẹnu kọ gan lọ́rọ̀ Ìmọ́lẹ̀. Later later lọ́dọ̀ wọn máa jìyẹ, later later lọ́wọ́ máa jìyẹ. So Alhaji, so nǹkan tẹ́ mú wá fún wa, ẹ́ a ti sọ so many times lórí program yìí, mọ̀ gbàtà tó fẹ́ sọ. Èmi tí mo dẹ̀ ń bá yín sọ̀rọ̀, mo ti sọ so many times, Alhaji, mo ní ẹkún Abọ́sẹ̀dé kò kì í ṣèsìn, ẹkún ẹ̀ later ni. Ó ti bẹ̀rẹ̀ sí ní sunkún sìn ẹ ẹ gbọ́ ṣé bàbá náà kọ́ ló máa parí ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó ń gbé àdúrà pamọ́, wọ́n gbé àdúrà pamọ́ tó yẹ pé bàbá ẹ̀gbọ́n ò ráyè bá sọ̀rọ̀. Wọ́n gbé àdúrà pamọ́ gan tó jẹ́ pé ẹni tẹ́ pè wá lásà mi ìrántí orúkọ man tẹ́ pè wá, òun gan sọ lórí program wa ní KH Radio yìí wípé King White tèmi sọ ní King Red, wípé tó bá sì wà pẹ̀lú àdúrà, ipa àlèrà àdúrà, òun gan fẹnu ara ẹ̀ sọ. So ìsìn Yomi ń ṣiṣẹ́. Èmi ti sọ fún Yomi from the beginning, tẹ bá rántí, ẹ máa lọ gbogbo nǹkan tí mo sọ, ẹ máa lọ bá gbé kínní ìdání ní òtítọ́ àti ní òdodo tí kì í ṣe bíi ti Ìyábọ̀, wípé Ìmọ́lẹ̀ máa tì lẹ́yìn bọ̀. Tí ò bá gbé dání ní òtítọ́ àti ní òdodo, mo ti sọ fún yín, Aláàjì, àwọn èèyàn máa fẹnu kọ. Kò dẹ̀ kí n ṣe nìkan náà máa fi kọ, wọ́n máa fi ìpòwó làwọn fẹ́ gbà bọ́ tó wó yẹn, àìsàn náà máa fi wò lọ́jọ́ iwájú títí dé ìran kẹwàá wọn. Èmi ti sọ, tó bá yẹ pé lóòótọ́ òtítọ́ ni Yomi gbé dání, ẹ wo, ariwo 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 kọ́ ni music, man. Jẹ́ kó máa ṣiṣẹ́, á dẹ̀ máa rí nǹkan tó ń ṣe. Bàbá àwọn ọ̀rẹ́ náà máa ṣiṣẹ́ tí wọ́n ṣáà ní lọ́ọ̀yà, wọ́n dẹ̀ sanwó fún San Wahab tá à ń gbàdúrà fún. Kó kálukú máa sọ ṣe iṣẹ́ rẹ̀ lọ, ká dẹ̀ máa fàdúrà ran gbogbo wọn lọ́wọ́.
Alájì, mo ń sọ fún yín, ṣe rí ìgbà tí mi pèsè program, mo ń gbọ́, ìgbà kan wà tí mo ti ẹ̀ pè pè pè, ẹ̀yin náà dẹ̀ mọ̀, mo pè mí ìrọ́nà wọlé, èrò pọ̀ gan. Mo ń gbọ́ tí mo já síbi kan, ṣé mo kàn sì bú àwa QH Radio yìí, wọ́n sì bú wa, wọ́n ní àwọn pàṣẹ, ẹ máa gbọ́ o, àwọn apọ̀dà, wọ́n ní àwọn pàṣẹ wípé ẹnu kí ẹ̀yin kẹ́ wá pàṣẹ fún bàbá ìmọ́lẹ̀.
Wọ́n làwọn Ẹ tún sọ mà, wọ́n làwọn pàṣẹ pé kí ni?
Tó wá sọ fún. Wọ́n ní àwọn pàṣẹ pé ẹnu tí bàbá ìmọ́lẹ̀ fi bá yín sọ̀rọ̀, kẹ́yìn náà wá pàṣẹ fún bàbá ìmọ́lẹ̀ kó gbé Blessing wá, pé ẹnu Blessing làwọn ti fẹ́ gbọ́rọ̀.
Ẹ ká lọ bá Blessing lé ọkọ rẹ̀, ká béèrè àdírẹ́sì ilé Blessing, ká lọ bá fúnra wọn.
Honest, ṣé ti rí pé kò yẹ ká máa lísìn sí wọn? Nǹkan tí mò ń tọ́ sọ fún yín nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ariwo kọ́ ni music, ẹ má jẹ́ ká lísìn sí ariwo ọjà.
Àwọn yẹn.
Wọ́n ti bú wa lórí QH Radio yìí gan wípé, torí ẹ̀ mo sọ pé àwọn àtijọ́sì ti wà rìn wa. Wọ́n ti bú wa yí pé bàbá sọ yí pé QH Radio nìkan ló fáwọn olówó tó pọ̀ jù. Mo sọ fún yín, wọ́n tó bú wa dáadáa. So kì í ṣe pé ẹnìkan ni bàbá ni wọ́n ń bú wípé wọn ò dárúkọ ẹnìkan, wọ́n ti bú àwa gan wípé ṣáwa nìkan ni.
Àbí o.
Àwọn tó dẹ̀ ń sọ yìí náà, àwọn náà ti wà láàrin wa.
Bẹ́ẹ̀ni.
Àbí.
So alájẹ òun lèmi sọ pé ẹ má fún wọn láàyè.
Àti kẹran mérò.
Ẹ má fún wọn láàyè, wọ́n ti bú wa ta kílẹ̀ sọ̀sà.
Àti kó ẹran, àti kó máwọn èèyàn, ẹran ti wà nú èèyàn.
Àti kẹrọ mérò.
Ọ̀hún ti
A ní ìgbà tí mò ń gbọ́, inú kò tẹ̀ ń bí mi ni mo ní mo kò bẹ̀rẹ̀ sínú rẹ̀.
Ah, inú ẹ̀rín tẹ́ rí ẹ̀rín tẹ́ rí yẹn ló dùn mímí, inú ò gbọdọ̀ bí yín.
Wọ́n ní ẹnu wọ́n
Ẹ tó ń sọ̀rọ̀, ọ̀rọ̀ òun ò ṣeé kà kún.
Kò ṣeé kàkún. Báwo ni wọ́n ṣe máa sọ fún pé kí aláàjì tiwa ẹ QH Radio, ah ah, hey, ọ̀gágun Aládé.
Àwọn ti mẹ́mu yóò ní, wọ́n ti mẹ́mu yóò ní.
Aládé.
Kán béèrè.
Wípé àwọn pàṣẹ fún QH Radio, Alhaji Quadri, àṣẹ yẹn kó wá gbé lọ pa bàbá ìmọ́lẹ̀, kí bàbá ìmọ́lẹ̀ kó wá pàṣẹ fún bàbá ìmọ́lẹ̀ pé kí lorúkọ ẹ̀, ọmọ ọmọbìnrin yẹn, yípo òun ni kó wá sọ̀rọ̀.
Wọ́n pàṣẹ fún ta ni? Ẹ̀rí pé ẹ tó sọ̀rọ̀ yẹn.
Wípé kì í ṣe bàbá ìmọ́lẹ̀ làwọn máa gbọ́rọ̀ lọ́rẹ̀.
Ẹ̀rí pé ẹ tó sọ̀rọ̀ ẹ̀rí pé ẹ tó sọ̀rọ̀ yẹn, ó ti mẹ́mu yó.
Mo ní ẹ̀rí pé àwọn
Tó bá tiẹ̀ fẹ́ ṣerú nǹkan yẹn, ebi yóò pè mí lórí fóònù.
Honestly.
Ọ̀rọ̀ tó sọ yẹn ti waste àwò tí ẹ̀gbọ́n tó sọ, ó pàṣẹ fún QH Radio.
Honestly, àní wọ́n ti fi ń ṣe program. So nǹkan tí mò ń sọ fún yín, wọ́n ti ń ṣe program, so wọ́n ń drag àwa náà. So bọ́n ṣe ń wá sí orí platform wọn tó sọ pé ẹnìkan ò dárúkọ bàbá, ò dárúkọ ẹnìkan, bẹ́ẹ̀ náà ń sọ tiwa náà lẹ́yìn.
Àwọn ò dẹ̀ máa
So ẹ wò, ẹ má jẹ́ ká listen sí wọn, ẹ jẹ́ ká wá focus. Wọ́n fẹ́ digress títọ́ tọ́ tiwa ni, but àwa wise jù wọ́n lọ.
Àbá wise jù wọ́n lọ.
So ẹ fi wọ́n sílẹ̀. Ṣe wá rí ìyá Abọ́sẹ̀dé, ẹ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣe bá ti pariwo eléyìí títí yí pé kó parapọ̀ mọ́ bàbá, ká jẹ́ ká wá justice, tá bá wá wá justice tán, kó ń kálukú máa lọ nílùú ẹ̀. Ó ní dandan wọ́n mú àdúrà wọn kì í bá bẹ́, wọn ò jẹ́ ká àdúrà jáde. Àdúrà ò lè lọ tọ̀ bí mo ṣe ń fọṣọ fún yín, kò lè tọ̀, kò lè yàgbẹ́, kò lè ṣu, wọ́n máa ń bá káàkiri ni. Ìsìn Yọ̀mí dẹ̀ tí wá ń ṣiṣẹ́, ẹ jẹ́ ká ríṣẹ́ tí Yọ̀mí ṣe bọ́n kọ̀ọ̀kan tí mo kàn mọ̀ ṣóyẹ yín tèmi fún ní 50-50 ni pé àwọn ọlọ́pàá tó lọ ń béèrè ẹjọ́ lọ́wọ́ àwọn ọ̀mọ́lẹ̀ àti gbogbo àwọn tó ń gbé yìí, ẹjọ́ ṣé wọ́n máa fún wa lábọ̀? Torí mi ò trust àwọn ọlọ́pàá Nàìjíríà o, mi ì trust wọn láti, because tó ń bá fẹ́ ṣiṣẹ́ ní Alhaji is 2 years now.
Bẹ́ẹ̀ni.
Gbogbo petition tí bàbá kọ, ibo ló wà?
Níbo ló wà o?
Ibo ló wà? Ibo ló wà? Ẹjọ́, ẹ bá wa béèrè lọ́wọ́ wọn. So ibo ló wà? À ń pariwo Sanwó-Olú, à ń pa ẹ, gbogbo àtà ti pariwo lórí platform yìí, Alhaji, kí làwọn ọlọ́pàá ṣe? So ṣe eré lè tó sọ pé ń gbọ̀rọ̀ lọ lẹ́nu wọ̀nyí, ẹjọ́, ṣé ọ̀rọ̀ tán bá gbà, kókó nǹkan tó bá gbà, ẹjọ́, ṣọ́ máa gbé síta? Ṣé ó máa ṣiṣẹ́ fún wa?
Ok, ìyẹn ni ká máa, ìyẹn lá máa fojú sọ́nà fún báyìí, ìta máa expect nìyẹn.
Nǹkan táwa máa ẹ̀hún, mo sọ pé mo fún ní 50-50 because I don't trust Nigerian police láti bí síbẹ̀ yẹn. Mi n trust wọn láti bí síbẹ̀ yẹn at all. So àdúrà la máa fi ran Yọ̀mí lọ́wọ́. Mo lè fẹ́ advice Yọ̀mí. Ṣé mo pé a ti ń sọ tẹ́lẹ̀ pé anything tó bá fẹ́ ṣe, tó bá jẹ́ tòótọ́ ẹ bó ṣe ń ṣe níbí báyìí, tó lóun òun wà lẹ́nà ẹ, kó máa máa sọ gbogbo nǹkan síta. Nǹkan tó bá fẹ́ ṣe, kó ṣe lábẹ́, kó dẹ̀ gbé síta. Ọlọ́run á dẹ̀ tì lẹ́yìn.
Àmín, àmín.
Kò ní jábọ́. Ọlọ́run á pẹ̀lú ẹ̀. Kó tiẹ̀ kó máa ṣe lọ, á máa fàdúrà ràn lọ́wọ́, kí bàbá mọ́lẹ̀ náà máa ṣe tiwọn, kí lọ́ọ̀yà náà máa ṣe tiwọn. Gbogbo àwọn tó bá fẹ́ ṣe kọ́, àwọn tó fẹ́ bú wa náà kọ́ máa bú wa. Èébú òǹso èébú wọn, àwa máa fi ṣoṣo ni, a dẹ̀ máa fi para ni.
Àwọn tí ẹ mọ̀ tí ò bá tiẹ̀ kò jẹ́ pé àwọn èèyàn jíṣẹ́ fún wa ní èkó mọ̀ pé èèyàn kan sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹnu àwọn èèyàn máa kó bá wọn. Ẹnu àwọn èèyàn, ọ̀rọ̀ tí wọ́n bá sọ jáde, ó máa kó bá wọn. Everybody watch their tongues. Ẹyin lóhùn tó bá ti jábọ́ tán, kò ṣeé kó padà o. Ká mọ̀ bá ṣe máa sọ̀rọ̀ síyàn ṣàkà ṣàkà ṣàkà.
Ẹ ṣeun.
Ẹjọ́ tó lọ lọ́hùn.
Ẹ ṣeun.
Èmi nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ máa bí tó bọ̀. God bless you.
Ẹ ṣé gan ma.
Bye for now.
DJ Babji.
Bàbá.
Ara nǹkan tí mo sọ náà ni díẹ̀ lára ẹ ní Yèyé Ọ̀kín sọ yìí.
Yèyé Ọ̀kín wá sọ yìí.
Ṣe rí gẹ́gẹ́ bí nǹkan tá a máa ń sọ, àwọn èèyàn míì wọ́n mọ òtítọ́. Kí ni Bíbélì sọ náà pé?
Ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ọ́ dòmìnira.
Mo fún yín ní Deacon QH Radio. Ah, èwo ni deacon? Sóbìnrin àbọ̀kùn? Èwo ni deaconess?
Obìnrin ni.
Sóbìnrin ni, torí pé ọkùnrin lẹ́yìn náà.
Alájí.
Mo fún yín deacon.
Alájí, mi ò fẹ́, mi ò fẹ́.
Kí la dé? Owó wà lẹ́ o.
Ẹni tó bá lówó lọ́ máa ń gbèrú ìpè yẹn fún.
Ẹ lówó lẹ̀ bá mi ṣe competition fìlà.
Lọ́lí mama.
Ìwọ yóò mọ òtítọ́.
Òtítọ́ yóò sì sọ ọ́ dòmìnira.
Bẹ́ẹ̀ táwọn tó wà ní TikTok yẹn especially Wọ́n mọ òtítọ́.
Wọn ò fẹ́ lómìnira, wọn ò fẹ́ lómìnira. Wọn ò dẹ̀ fẹ́ ní òmìnira.
Ṣùgbọ́n ṣe rí, ẹ wo bí àwa ṣe wà yìí.
Wọn ò fẹ́ lómìnira o.
A mọ̀ pé gbogbo nǹkan tá à ń ṣe lórí ọ̀rọ̀ justice yìí, láàárín àwa àtọlọ́hun, Ọlọ́run tó ń di fún wa níbòmí.
Ẹ wò ó. Láàárín àwa àtọlọ́run ni. Bẹ́ẹ̀ni.
Ṣe pé ẹ̀ńtán náà ní kú mọ̀ mẹ́fà tó ní kankan ò bá òun.
Alájì.
Òun ló mọ bára òun ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Àwa mọ̀ pé Ọlọ́run ń san wá lẹ́san dáadáa lórí nǹkan tá à ń ṣe. Ṣé wàá rẹ́ lòmíì tó bá kàn ní pé òun ní problem láàárín òun àtọlọ́hun tí ò ní lè sọ fún yẹn ní public, ara àwọn òṣìṣẹ́ ṣe yẹn ló fà o.
Ẹ jẹ́ kí n jí nǹkan kan sọ fún yín, Alájì. Ní ìwòyí ìjẹta, nígbà tí mo close door, mo pàdé èèyàn kan.
Ẹ pàdé onítọ̀hún.
Mo pàdé onítọ̀hún. Àti Nàìjíríà náà ló ti wá, Yorùbá náà ló ń sọ everything. Ó ṣe àwọn àlàyé kan fún mi. Ó náà máa wish pé kóun wá ṣe, kóun náà join wa. Wọ́n á ní àyè pọ̀ lẹ̀, àmọ́ sórí ní wákàtí ọ̀wọ̀ tá a wà yìí, má jẹ́ n parọ́ fún ẹ, a ti lè gbé program mi wọlé torí n tá a gbé dání ó lágbára gan. Ah, ó ní kí ló dé? Mo ní mi tí lè mú ẹ lọ sọ́dọ̀ CEO for now. Ó dìgbà tá a bá parí n tó wà ńlẹ̀, torí àwa gan tá a wà níbà, a lè ṣe other programs.
Torí àsìkò tá a wà yìí delicate.
Àsìkò tá a wà yìí wà delicate, so tí bá tiẹ̀
Kọ́ mọ̀ jẹ́ pé wọ́n rán wá ni.
Kí tẹ́ ṣe pé wọ́n ràn wá, èmi mọ̀ pé ó nídìí pé at least òun náà fẹ́ ṣe.
Ṣe Ṣe nígbà tí etí ẹ wò mí Ẹ wò mí, ìgbà tí etí pé daddy Jídé ló bí, wọ́n lè ràn wá.
Ó dẹ̀ tún fún mi láwọn example. Ok, ó tọ́ ni ṣá, ó tọ́ ni ṣá. Aláàjì.
Bẹ́ẹ̀ ṣe ṣe yẹn ló dáa pé àwa bá a ṣe wà yìí, ìjà wá ìjà ò sí.
Always guiding.
Lọ́wọ́ tá a wà yìí.
Lọ́wọ́ tá a wà yìí, jẹ́ ká ṣe tán. Tá a bá ti ṣe tán, tí a bá ti parí àwọn nǹkan kan, màá pè ẹ́, wọ́n á ṣe necessary things fún ẹ. Tó bá fọwọ́ sí, kò sí wàhálà. Torí àwọn ẹlòmíín wò pé bóyá intern ṣe yìí, Aláàjì, pé bóyá 100% tó dùn mọ́ wa nú pé ká máa wá lójoojúmọ́, ká máa sọ̀rọ̀ nípa ẹ̀. Àwa náà ní program, a ní line of programs tó jẹ́ pé a stop. A ní line of programs tá a stop.
Ojoojúmọ́ Ojoojúmọ́ lọ́rọ̀ Mohbad yẹn fi ń Ló fi ń kẹnu.
Ló fi ń kẹnu sí. Tábàdé yìí sísìn pé àfẹ́sọ́ afẹ́ gbé ọ̀rọ̀ mi wá.
Ẹ̀mọ́ tó fọ́ ni.
Ẹ̀yin yìí kan náà lẹ́ máa sọ pé kí wèjì ti mẹ́nu kúrò, wọ́n ti gbowó, wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́.
Wọ́n ti gbowó. Ọjọ́ kan mo fẹ́ blame ara wa pé ta ló ní ká torí bọ́ kínní, torí pé inú ẹ̀ la wà ń sìn. Ẹ wọ ọjọ́ kan la vote pé, mo rántí ọjọ́ kan la vote pé ẹ̀yìn èèyàn nígbà táriwo pọ̀, ṣé ká stop ni àbí ká máa bá lọ?
Táriwo pọ̀. Stop ni àbí ká bá lọ?
Nínú èèyàn bíi 100, èèyàn méjì ní ká stop, 98 ní ká máa bá lọ.
Ká máa bá lọ.
Ta ni ò tí a wá mọ̀ pé majority carry the vote? So ibi tí mò ń lọ ń bẹ̀ ni pé ẹni tó bá mọ òtítọ́, nọ́mbà tá à ń lò ní studio, +233, ẹ kọ sílẹ̀ o. Àwọn kan béèrè nọ́mbà.
Àbọ̀rọ̀ bóyá Àbọ̀rọ̀ bóyá DJ Babjé tí mò ń jẹ́ ìnagijẹ lásán ni iṣẹ́ tí mò ń ṣe.
+233, nọ́mbà tó jẹ́ studio line, bọ̀ lórí WhatsApp nìkan ni o.
Ọlọ́run kọ́lọ́run ṣàánú.
+233 578 482 980, +233 578 482 980. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +233 578 482 980. Hello.
Ẹ kúrọ̀lẹ́, Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ayé kò tọ́, ayé kò tọ́.
Ayé kò tọ́ ló sọ.
Ayé kò tó, ẹ bá wa sọ̀rọ̀ sókè kán lè gbọ́ yín dáadáa.
Àwa nìyẹn o, ayé kò tán ló ń sọ̀rọ̀.
Ayé kò tán.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o. Aláàjì, lákọ̀ọ́kọ́ náà, inú mi dùn pé bí yèyé ọ̀kẹ́ ṣe mo kọ́ èmi mo pè wọlé.
Mo mọ̀ gbé nǹkan tó fẹ́ sọ nìyẹn.
Inú mi dùn láti gbọ́ ohùn wọn lénìí. Mo lè kí gbogbo ẹbí lápapọ̀, gbogbo ẹbí QH Radio, mo kí wọn lápapọ̀. Mo dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n sponsor Ramadan. Òkè òkè lọ́wọ́ afínní ń gbé, òkè òkè lọ́wọ́ máa máa lọ. Program tẹ́ gbé wálé ní Aláàjì yìí, nǹkan tó ṣẹlẹ̀ sí àdúrà àti bí ìyá ẹ̀ ṣe ń pariwo kiri. Ṣé tẹ hello?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Ṣe rí ariwo tí ìyá Mohbad ń pa kò tiẹ̀ túrú kan lára tèmi dé mọ̀ pé ẹkún èké ló ń sun. Ó dẹ̀ ẹ̀kan charge ẹ̀ fún pé ó mislead àwọn èèyàn because ó mọ direction tí arrest àdúrà ti wáyé. Láti máa sọ pé Yomi Fabiyi ló rán yàn wá gbé àdúrà, that is, ó bà Yomi Fabiyi lórúkọ jẹ́ ni, ó dẹ̀ ń dúnrún mọ́. Ó yẹ kí Yomi Fabiyi sú ẹ̀, ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé rí lórí ọ̀rọ̀ bàbá Mohbad, Alhaji, mo máa ń sọ ọ̀rọ̀ kan. Bàbá Mohbad, wọn ò kíyèsára. Lóòótọ́, in tó ṣẹlẹ̀ sí wọn, kò sẹ́ni tó gbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀ sóhun, àdẹ̀ gbàdúrà kírú ẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn. But tá a bá ń sunkún, a máa ń ríran. Ṣẹ́rí àtìgbà tí bàbá Mohbad ti tẹ́wọ́ gba àwọn tó pera wọn ní critical thinkers yìí, àtìgbà yẹn ní bàbá Mohbad ló ti ń ṣe ẹsẹ̀ gbé. Ọlọ́mọ ẹ̀ka ṣe ẹsẹ̀ gbé. Àwọn people yẹn ti ń kó sí wọn lẹ́nu. Àwọn dẹ̀ rí àwọn people yìí nírìí pé tí wọ́n ló ń ṣe. Ṣùgbọ́n motive àwọn people yìí ni pé, Alhaji, tá bá máa tá bá wí àákù, bá sì wí ọ̀run là ń lọ. Àwọn tó pera wọn, tó kóra wọn jọ, tó pera wọn ní critical thinkers sí, motive wọn ò ju wípé wọ́n ń fi ọ̀rọ̀ Mohbad yìí, wọ́n fi ń ká cruise ni, wọ́n ń fàágùn kí benefit táwọn rí lórí ẹ̀ kó lè máa wọlé on daily basis. Nítorí jẹ́ pé dragging, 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 dragging ló ń gbé wọ kíní every day. Bàbá Mohbad ò dẹ̀ fura. Mo sọ̀rọ̀ kan gbà kan pé níjọ́ tí wọ́n ṣe show, tí wọ́n pe Mr. Muyiwa sórí live show yẹn pé kò gbọ́dọ̀ lọ sí any other platform àfi platform critical thinkers tó wọ́n dálẹ̀ nìkan ní kí Muyiwa ti máa wá sọ̀rọ̀ tó bá ní anything tó bá fẹ́ sọ. Pé káà náà máa retí breakfast wa látọ̀dọ̀ team bàbá Mohbad o, nítorí pé team lórí ẹbí láti sinẹ́ wọ́n ti sọ pé àwọn náà bá bàbá Mohbad jẹ́ débi tó dé yìí. So bàbá Mohbad ní ò kíyèsára. Àwọn people ìwọ́n kò fojú jọ ọ̀rẹ́ ni ọ̀tá ayé àtọ̀run ni wọ́n, ṣùgbọ́n wọ́n ń sápamọ́ abẹ́ umbrella justice for Mohbad. Kí bàbá Mohbad kan jókòó, kí wọ́n wò látẹ̀yìnwá pé nígbà tó jẹ́ pé àwọn platform tí ò ju bí abí mẹ́rin lọ ni àwọn fẹ̀yìntì níbi justice for Mohbad yìí, kí wọ́n wo bí ayé ṣe ṣúgbà wọn ń gbà yẹn, kí wọ́n wo iye drag táwọn èèyàn ń drag wọn gbà yẹn àti tìsíyìn, kọ́ wò yàtọ̀ yẹn. Ní tọ́lọ́mbà máa ṣe lọ́lọ́ máa ṣe o. Tọ́lọ́mbà ní a máa rí justice látara pé àwọn kan wà tí wọ́n fight fún Aláàjì, a máa rí o.
Ẹ ayé kò tán.
Tọ́lọ́mbà lè sọ pé yes sir.
Ayé kò, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kinní kan. Àwọn critical thinker tẹ̀ ń sọ yẹn, kí ni kókó nǹkan táwọn sọ pé àwọn ń jà fún náà? Because èmi ò mi mọ nǹkan kan pa wọn. Kí ni nǹkan táwọn gbé dání? Kí ni wọ́n láwọn ń jà fún tiwọn?
Àwọn náà ní justice ló ń jà fún.
Àwọn náà sásábẹ́ umbrella pé justice for Mohbad, but wọ́n wá ń dòǹdò pé n táwọn bá sọ ní kí bàbá Mohbad máa follow.
ní kó jẹ́ final say.
Wọn ò gbọ́dọ̀ gbọ́, wọn ò gbọ́dọ̀ gba any directive láti any other platform than ọ̀ tó bá fẹ́ gbégbèsè,
But
Kó sọ
ọ gbọ́dọ̀ kọ́kọ́ wá sọ́dọ̀ àwọn táwọn bá ní ẹ ṣe.
Ẹ but àwọn But àwọn ò sí bẹ́ẹ̀ ní bẹ̀rẹ̀ nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀.
tó lè ṣe máa rí i pé Mo gbọ́ yín.
Ẹgbẹ́ tó Aláàjì tó mọ̀ fi sọ fún yín pé bàbá Mohbad ní láti kíyè sára. Ẹ mọ̀ pé máa ń tẹnumọ́rọ̀ yìí pé bàbá Mohbad ti máa ń finú tọ́yàn jù.
Ṣáwọn
Ẹ bá sọ pé lágbájá ìwá ní à.
Àwọn critical thinker yẹn, ṣé wọ́n support pé kán arrest Àdúrà?
Mo gbọ́. Bẹ́ẹ̀ni. Aláàjì, wọn ò sí in support.
Wọ́n support kán arrest Àdúrà?
Wọn ò sí in support. Bẹ́ẹ̀ni, tó bá lọ wájú lẹ́nìí, wọn á lẹ́yìn ọ̀rọ̀ wọn dàbọ̀ ọ̀rọ̀ Kàrímọ́. Tó bá ṣépè fún Wùmí lẹ́nìí, á tún bá kí ẹ̀ lọ́la. Now àwọn dúró ń dúró pé ọmọ mi ò ní burúburú títí títí káfílẹ̀ kẹ̀sí ìdí ọmọ ẹlòmíì.
Ẹ ta ni ta làwọn wá ń bájà, ta làwọn fẹ́ gba justice lọ́wọ́ ẹ̀ gangan báyìí?
Mo máa ń Àwọn antagonize àwọn tí wọ́n gbé rí justice lọ́wọ́, wọ́n ń dí wọn lọ́wọ́ ọṣẹ́ torí pé nǹkan táwọn ń fẹ́ lórí kinní kọ́wọn lè máa kó lè máa gùn lọ. Motive wọn nìyẹn. Bàbá bàdí ò mọ̀. Wọn ò mọ̀. Tí mo ti bá sọ pé wọ́n ti máa ń finú tọ́yàn jù, wọ́n kíyè sára.
Ẹ jẹ́ á máa wò bọ̀ gbà yìí.
So Alhaji,
Ẹ jẹ́ á máa wò bọ̀. Ẹ jẹ́ á máa wò bọ̀.
Ẹ máa bí kòkò. Ẹ ṣé.
Ẹ jẹ́ á máa wò bọ̀. DJ Babs, ṣé ẹ mọ̀ pé nǹkan tí àwọn ò bá mọ̀, àní lè sọ.
Bàbá. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn critical thinker yẹn sì, mi ò mọ, èmi ò ń mi mọ nǹkan tó ń sọ bẹ́ẹ̀.
Èmi tiẹ̀ mọ little nípa wọn torí mo ti come across wọn bí ẹ̀kan sẹ́ẹ̀mejì rí, but mostly mo rí pé argument wọn ti máa ń pọ̀ jù.
Ok, wọ́n máa ń argue.
Wọ́n máa argue nítorí ẹ̀kẹ́ sọ ní tùbínùbí.
Ṣé láàrin ara wọn?
Láàrin ara wọn tó yẹ pé kẹ̀ṣe kínní bí kẹlòmíì kọ́ gbéra wọn ṣépè for some time, wọ́n á tún calm down again, wọ́n á tún ṣe kínní kan, wọ́n á so you see, àwọn wọn ò agree fúnra wọn. Then gẹ́gẹ́ bí n tí daddy wa tó kọ́kọ́ pè lálákọ̀ọ́kọ́ yẹn kọ́kọ́ sọ, ìgbà tí ó di ọ̀rọ̀ Yomi or no Yomi, Mr. Yomi Fabiyi, àwọn kan decide pé àwọn trust Mr. Yomi láàrin wọn yẹn náà ni o. Àwọn kan náà dẹ̀ ni pé no, àwọn ò fẹ́ Mr. Yomi Fabiyi on this matter, tó follow Baba Mohbad fully, pé ní tí bàbá bá ti sọ làwọn náà tẹ̀lé, pé bàbá ò fẹ́ Mr. Yomi. So ìyẹn náà tún fa serious chaos láàrin wọn, serious one, tó jẹ́ wípé ó jẹ́ káwọn tó lọ lọ, àwọn tó sì wà ń wà pẹ̀lú wọn, but wọ́n sì wà ń bẹ̀, but wọ́n fẹ́ máa là lé bàbá lọ́wọ́ in terms of bẹ́ẹ̀ mi ṣe rí.
Ẹ ok, ó dà pé tẹ̀ ń sọ náà làwọn èèyàn sọ. Ẹ tó bá rí bẹ́ẹ̀ yẹn, ó kù sọ́wọ́ bàbá, because wọ́n ní kí àgbàdo tó dáyé, nǹkan kan ládìí ń jẹ.
Bẹ́ẹ̀ni, jẹ rice.
Àwọn critical thinker, mi sọ pé platform wọn ò dáa.
Bẹ́ẹ̀ni, that is it.
Èmi ò sọ pé ẹlòmíì lè rí pé wọn ò dáa o.
A sọ pé kò dáa.
But èmi ò tiẹ̀ kí ń wo ohun tó ń ṣe débi pé màá ní wọn dáa, so èmi ò sọ pé wọn dáa o. Ṣùgbọ́n bàbá lèmi bá lọ́rọ̀. Ayé kò tó sọ̀rọ̀ kan pé nígbà tí justice yẹn bẹ̀rẹ̀, everybody dúró tì wọ́n, àwọn yòókì ń drag bàbá, bàbá ò kì í ṣe mistake ńgbà kan. Bí irú bá ṣe ni wọ́n ti ń ṣe mistake báyìí. So ẹni tó wá ń kọ́ wọn láti máa ṣe mistake, òun lèmi ò mọ̀. Then ẹnìkan dẹ̀ sọ fún mi náà pé wọ́n láwọn critical thinker, àwọn náà sponsor bàbá pẹ̀lú owó báyìí. Ìbéèrè táwọn ìyàwó àbí bàbá ni pé sówó critical thinker yẹn ti tó wọn káwọn míì má dà sí mọ́?
Kọ́ má dà sí mọ́.
Tó bá dé pò ti tó wẹ́, àwọn critical thinker, bẹ́ẹ̀ mi ṣe sọ, mi sọ pé wọ́n dá. Bàbá nìkan kan ni pé tán bá jókòó kan ronú sí nǹkan tán ṣe. Ṣé nǹkan tán ṣe wà òkè? Ṣé àwọn tó ń fún yín advice, ṣé ẹ ti wà òkè pẹ̀lú nǹkan tán sọ?
Pẹ̀lú nǹkan tó ń sọ.
Kí bàbá dẹ̀ decide fúnra ra wọn. So èmi ò ní bá wọn condemn pé critical thinker dà bí wọ́n dá. Hello.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Alhaji.
Hello ma.
Hello. Ẹ káàsán sà.
Ẹ ká sàn wá o.
Ẹ ṣe àdúpẹ́ sà.
Yes ma.
Ah, Jídé Babs, mo
Àwa nìyẹn ma.
kí yín, mo kí yín o.
Yes ma.
Ẹ kú ètò, ẹ kú àtàárọ̀, ẹ kú òun.
Yes ma.
Mo kí gbogbo ilé o, mo kí ayé bọ̀bọ̀ o, mo kí tìjẹ o, àti gbogbo àwọn ẹnjìníà. Ẹ ṣé Alhaji, ẹ kú atótónu látàárọ̀.
Yes ma.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o fún gbogbo ohun tẹ̀ ń ṣe. Adúpẹ́ kan agbóhùn yèyé ọ̀kìn láyọ̀ àtàláfíà o. Ẹ sọ náà, ẹ ní yèyé wọn ò lè bínú, àwọn màmá wa wọn ò lè bínú sáwọn ọmọ wọn. So mo dẹ̀ dúpẹ́ fún ìyá Èkìtì náà wípé gbogbo akitiyan tán ṣe. A dẹ̀ dúpẹ́ pé a tún gbọ́ látọ̀dọ̀ ẹnjìníà náà pé wọ́n busy ni. Olúwa wà pẹ̀lú everybody, agbára Ọlọ́run. So Alhaji, gbogbo ohun tí a ti ń sọ látàárọ̀, mo dúpẹ́ fún gbogbo àwọn tó ti sọ̀rọ̀ so far nígbà tá a ti bẹ̀rẹ̀ analysis yìí lọ́sàn-án yìí, ni wípé Màmá Èkìtì ti sọ̀rọ̀ dáadáa. Nínú nǹkan tí Màmá Èkìtì sọ tí mo rí dìmú ni wípé Bàbá ti sọ wípé tó bá jẹ́ pé ìyá àwọn gan ló ṣẹ̀, kan gbé e. Wọ́n kàn sọ pé tó bá jẹ́ pàdúrà náà ni, kan gbé e. Tí fún àwọn twins, òun kọ́ ló bí àwọn ni, àwọn ni àtọ̀ àwọn táwọn fi bí tí kò jẹ́ káwọn rí access sí. So wọ́n wá gbé nísìn, ṣé bàbá wá jáde pé wọ́n ṣe gbé àdúrà? Number one, wọ́n gbé, kì í ṣe pé wọ́n lọ ṣe anything fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò, òun ni nǹkan tó ṣe ń ṣe fún wọn. And àmọ́ kókó kẹ tó bẹ̀rẹ̀ ètò yìí, ẹ jẹ́ kó yé wa wípé wọ́n ti pè é, wọ́n ti ránṣẹ́ pè é bí ẹ̀mẹ́ta tí wọ́n yọjú níbi tó ti lọ ní kọ́ gbé wọn wá tí wọ́n lọ. The same thing Dàmọ́lá King White tó dẹ̀ ń tẹ̀lé wọn káàkiri, òun ló dàbí pé ó ń hábọ̀ wọn. Ṣe mọ̀ pé ń béèrè pé ta ni alágbára tó ń tẹ̀lé àdúrà? Now, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó wá gbé yìí, tí ò bá nídìí, obìnrin òun jẹ́ kúmólú. Ìdí tó dẹ̀ fi gbé wọn, ìgbà táwọn náà bá débẹ̀, tó bá fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, nǹkan rí tán fi wá wọ́wọ́ wọn á sọ. Tó bá jẹ́ pé wọ́n máa treat àwọn mẹ́tẹ̀ẹ̀ta unjustly ni, àwọn aráàlú náà à kì í ṣọ̀dájú, we will come out for the police. But iṣẹ́ wa tá à ń sọ wípé a fẹ́ rójútùú sí ọ̀rọ̀ Mohbad, òun nìkan táwọn people ń ṣe. The same thing, second speaker wọ́n sọ̀rọ̀ gan-an ní inú mi dẹ̀ dùn láti Canada fún wọn ṣe yọ̀nà náà ọ̀rọ̀ náà. Alhaji, a ti ń sọ times without number, ẹ̀dẹ̀ máa ń sọ lórí platform tiwa yìí, a ní èrò àbíamọ òun la ní.
Òun la kó jọ.
Tẹ bá dẹ̀ ṣàkíyèsí, ẹ rí kò sí bí nǹkan náà ṣe lè, bí ọ̀rọ̀ náà tẹ bá gbé wá bó ṣe lè hot tó, kó jẹ́ pé hot argument ni, olúkálùkù a máa sọ síwájú, a máa sọ sẹ́yìn.
Ẹ lè rí ká mọ ẹ lè rí ká mọ han yín mọ́ra wa, oníkálukú ṣàlàyé tiẹ̀ ni.
A sì sọ lánàá. Exactly, and we are being objective here. Ẹ worú ọ̀rọ̀ tí ẹ gbé wá wípé bàbá Mohbad, ẹ wo ti Yomi, ẹ gbé bàbá wá, kì í ṣe pé èyí tá à ń gbọ́ lórí kínní, wọ́n wá answer wa live ni, wọ́n wá sí QH Radio. Lẹ́yìn yẹn, Yomi náà wá, ó wá sọ tiẹ̀. Aside from that, tí olúkálùkù wa máa ń ṣe analysis, Alhaji, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùdá, ẹ kì í sọ̀rọ̀ sí wa lẹ́nu pé báyìí ni ká ṣe sọ. Olúkálùkù, there is fair hearing here. Ẹnìkan lè sọ sọ́tún, ẹnìkan máa sọ sósì. N tó ń pè ní objective media nìyẹn. Kì í ṣe pé media policy yín lẹ fi operate pé ibi tẹ́ bá lọ ní kí gbogbo wa kà darí sí. No, ẹ fún olúkálùkù ní leverage. Ẹ tún máa ń sọ pé even àwọn tó yẹ pé wọ́n wà anti-justice, ẹ fún wọn lórí ọ̀fẹ́, èrò tọkàn tiwọn náà kan wá sọ, bóyá àwa náà lè rí ọgbọ́n kan nínú. So wípé àwọn kan máa fi òpin yẹn wọ́n bà wá jẹ́ àbí pé kínní, Aláàjì, àwọn náà lẹ́nu wọn. Ṣebí láwọn àwọn tó ń bú QH Radio, wọ́n tún padà wá bí láti rárí wọlé pé ká tún fún wọn ní audience. Ẹ tún fún wọn tó àwa ta tún wà bí la tún sọ pé we don't need that. A sọ pé kò ní right láti sọ̀rọ̀, but we don't want anybody to come and pollute our thinking here. We are straightforward thinking people. So ẹni tó bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ náà, ó ní láti wà objective ni. Tí nǹkan bá wúrú wa lójú, àní sọ pé bá ṣe fẹ́ràn bàbá àdìtò, ká má sọ bó ṣe rí lọ́kàn wa, a máa sọ. Ẹ wo ayé kò tọ́, ẹ wo yèyé ọ̀kín. Despite the fact pé bí gbogbo wa à ń root fún bàbá Mohbad, tá a dẹ̀ ń jẹ́ kó yẹ wọn wípé kì í ṣe pé àwọn là ń jà fún, justice là ń jà fún, fún Mohbad àti fún ara wa, àwọn ọmọ tó ì tí bí, àwọn tó ti bí, àwọn arúgbó òun là ń jà fún. Now, wọ́n wá gbé àwọn tó ń gbé nìyẹn, ìyá Mohbad wọ́n á pariwo. Ariwo kí náà pa? Ṣẹ́kún náà ń pè yẹn ni àbáriwo ọjà? Aláàjì, ní tó bá yẹ pé mo fẹ́ challenge ìyá Mohbad, tó bá jẹ́ pé ọmọ mi ni wọ́n gbé, ṣebí wọ́n accuse Dàmọ́lá pé Dàmọ́lá ló ṣẹ̀ tó ń ṣépè fún lánàá. For instance, tó bá jẹ́ pé ẹlòmíì náà gbé tán gbàdúrà, ìgbà tó gbé Prime Boy, ṣé ìyá Mohbad jáde pé ẹgbà? Ìgbà tó gbé Prime Boy, ṣe bí àwọn aráàlú la tún challenge Prime Boy pé Prime Boy, anywhere táwọn parents ẹ bá wà, jẹ́ kán dìde, jẹ́ kán support ẹ o. Despite that, àwọn òbí yìí, kì í ṣe pé wọn ò jà, wọn ò tara bí amọ̀, wọ́n ṣe tí wọ́n lọ lábẹ́lú pẹ̀lú àdúrà, pẹ̀lú gbogbo ọ̀nà tọ́mọ̀. Àwọn aráàlú náà dẹ̀ tún dìde. Àfijọ́ kan gbọ́ pé daddy Prime Boy àbí mummy ẹ̀ Bó ṣe jẹ́ pé wọ́n nípa nínú ayé Mohbad tó pé kán jáde kán sọ pé, "Ah, this is Prime Boy," tó tún tì mọ́lé for almost about ẹni tí ò sí níbi tí incident ti ṣẹlẹ̀. And don't forget pé the genesis of that ló invite Prime Boy, ẹni tí ò wá bá yín délé rárá. Yes, tẹ bá tiẹ̀ sọ pé bóyá pé anything ṣẹlẹ̀, Prime Boy confess wípé òun ò bá Mohbad jà. Ìgbà tó wá turn around síbi mọ́tò, òun walk away ni. Bá a ṣe wá ń sọ tó, there is no iota of truth wípé Prime Boy mọ̀ nínú kínní. Ẹ lè mú, kò sẹ́nì kankan tó lè sọ fún wa pé this is the video pé Prime Boy fi gbá bọ̀bọ̀ ìlẹ́sẹ̀. Up to today, wọ́n tó tẹ sọ pé wọ́n fọ́ ààrí. What are we talking about? Ẹni Spending tó sọ pé òun wà nínú mọ́tò, tó sọ pé yẹn òun àti ẹ̀já, wọ́n bí léèrè lórí platform kan. Spending sọ pé yẹn court wà lọ́wọ́ kinní kan kinní kan, ẹ̀yìn lòun jù kò sí. Ṣó fún wa ní picture incident tó ṣẹlẹ̀? Wùnmí tó sọ wípé Prime Boy bá Mohbad jà, ó lóun lọ síwájú. Ẹjọ́ Aláàjì, èèyàn àti ọkọ èèyàn jọ wà nínú mọ́tò, argument ó ensue, not even fight. Ìwọ tó wà ń bẹ̀, ó kó sí wọn láàrin pé, "Ah, Prime Boy, ṣèbí torí tiwa ló fi tẹ̀lé wa wá síbí báyìí." Ó wá jáde, olóòlọ́pàá àwọn kan wájú, ó ní fóònù lọ́wọ́. Tó bá pẹ́ lóòótọ́ lọ́jà, ó pọ̀ ọlọ́pàá right away pé ó dàbí pé kínní yìí, eré ni mò ń pè, it's getting out of hand. So ẹ ṣe yẹn bẹ́ẹ̀. Àwọn tó wá wà ní cell, wọn ò jáde, wọ́n mà kárí fámọ́lì ṣárífà ò láwọn parent ni àgbáriwo ò jáde. These are people fighting for the cause of your son. Ẹ wá lẹ̀ ń pariwo pé wọ́n gbé wọn. Ìgbà tán gbé wọn, kí nìdí tán fi gbé wọn? Tó bá jẹ́ pé abiyamọ ni, even if you want to fight pé okay o, àbóyá wọ́n gbé wọn, ẹ ṣe béèrè pé police station wọn náà gbé wọn lọ, kẹ̀dẹ̀ lọ bá àwọn ọlọ́pàá yẹn pé, "Ọlọ́pàá, ìjọ àjọ wá sí court ni, lára kí ọ̀rọ̀ ilé níyànjú ni, ẹ jọ̀ọ́, ṣe lè ṣàlàyé ìdí tẹ́ fi gbé wọn wá fún wọn? Then how long lẹ fẹ́ fi ṣe ìwádìí ọ̀rọ̀ yìí? Ṣèbí inú court premises náà ti gbé wọn." Ẹ wọ́n pariwo, ariwo wo náà pa? Then this is the same Àdúrà òun àti King White tí wọ́n ń bully Yomi. Mo fetí ara mi gbọ́ ni sóun sọ pé ṣé Mohbad ó dà pé bí àwọn gbà iná ni wọ́n gbé àwọn lọ submit petition tí wọn tó ti délé. Ó pè só ti délé. Àdúrà does not want to speak up because I can see the fear in him pé òfin káwọn èèyàn gùn òun, but he was forced to say something. Òun àti King White ṣe wọ́n fi Yomi ṣe pé òun wo kó tó di wọ́n arrest wọn lánàá. King White ń búramúramù ni bóun máa sọ di physical agbára 100% tóun ní, 10% òun sì lò, ó sì kú 90%. Káwọn jọ jáde, káwọn jọ kòrò jù. Òun challenge Wùnmí pé ṣóyà Yomi Fabiyi pé ṣòun lóbi, ṣé King White ló bá dùrà? If truly is fighting for justice, ta ló yẹ kó summon wípé ìwọ ọmọ ìníṣó gbogbo tó ń ṣe yìí, I stand for justice, I want for you, nǹkan tó bá wọ̀ níṣó bẹ́ẹ̀. Ó wá ní ẹnu, ó ní audacity, ó ní ẹ ṣe bí nọ́ọ̀sì ti lọ sí coroner inquest, nọ́ọ̀sì lọ sí coroner inquest. Àdúrà tó jẹ́ àbúrò Mohbad nǹkan, what effort have you mounted on àdúrà? Àdúrà, gbogbo ohun tó bá mọ̀ nìṣó ń bẹ̀ lẹ́nu, nìṣó ń bẹ̀ kó lọ sọ. I will stand by you as long as you are ready to say the truth. Ẹ wá ń fi àtàmọ́, ẹ fi ń wé àtàmọ́. It is not done, Alhaji. Àwọn gbogbo àgbáyé tó dìde, we are not fools. Gbogbo àwọn tá à ń jà fún justice yìí, à ṣàríra wa. A lot of us wa, we come to become one family with love. Wọ́n là ń sọ yìí, a máa gbé síwájú, a máa gbé sẹ́yìn. Àwa tá a wà lórí platform, à ń analyse nǹkan, à ń disagree, we agree. Mo gbé òṣùbà fún gbogbo ẹbí QH Radio. I want people to come here to learn. Kì í ṣe ti gbéraga o, Alhaji. I'm saying this because ìjọ ta ti wà lórí platform wa, àjẹra wa lẹ́sẹ̀ rí bí nǹkan ṣe rí lọ́kàn wa, òun la ṣe ń sọ.
Òǹkálùkù lè bá Òǹkálùkù lè tẹ̀lé tó bá nínú wa, lè tẹ̀lé Wùmí lọ pé Wùmí lòun fẹ́, kẹlòmíì tẹ̀lé Mohbad lọ.
Bá ṣe ń sọ tó.
Adẹ̀sùtújọ wà náà ni.
Exactly. Ẹgbẹ́ ẹ̀ẹ́dẹ̀ wá gbé issue kankan wá pé ká dá sí i, tó ẹ pé tá a bá dá sí i tán, tó lúkálùkù bá tó bó ṣe rí lọ́kùnrin, àwa sì torí ẹ̀ bóyá a lọ sórí platform míì, àwa máa lọ Àbá máa lọ downgrade QH Radio.
A máa lọ máa búra wa.
Irọ́.
So the more reason that this is a paid setter.
Platform wa number one ní gbogbo àgbáyé, ní parọ́ fún yín, number one ní platform wa.
Ìyẹn pé bóyá ẹnu àbí pé bọ́ọ̀lì, àwọn platform náà wà bẹ́ẹ̀, but lórí platform ti wà, you see such a thing. Don't bully ourselves here.
Mo rí kinní yẹn bí ìgbà tó jẹ́ pé nínú family, èèyàn lè jẹ́ Christian, káwọn míì jẹ́ Muslim. Ìyẹn ò níwọ̀n kì í ṣe family. So tẹ̀lé tó bá wù ẹ́, kádẹ̀ tó pàdé padà lórí ètò.
Exactly. Kìdí ń ṣe pé bóyá pé ẹ̀yà rí nǹkan kan fúnra wa. It's love and unity. A dẹ̀ ń fẹ́ ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbà tí ọ̀rọ̀ Oríyọmí Hamzat, congratulations to Oríyọmí Hamzat and Queen Naomi, wọ́n ní wọ́n ti set wọn out of court. Out of court, wọ́n dẹ̀ ti set free. Ẹ wo gbà tí ọ̀rọ̀ Oríyọmí Hamzat between December and January tá à ń gbọ́rọ̀ yìí wá, àwa bá ṣe ń dá sí tó bẹ́ẹ̀ la tún rán yín létí pé Aláàjì, ẹ má jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ Mohbad o. Ẹ jẹ́ máa fi dá wa lójú pé àgbàgbé.
Mo ní tí gíbárí lugi tòkè ẹ̀ lábàá kọ́kọ́.
Òkè ẹ̀ lábàá kọ́kọ́ rí. This is a media, a platform tó jẹ́ pé òun náà ń jà fún àwọn ọmọ aláìní ìyá, aláìní bàbá, tó ń bring succour to people's face.
Ẹni báwo yẹn sọ́gbà yẹn títí pé Aláàjì àmọ̀ tí ń kò lórí ọ̀rọ̀ Mohbad, mo níṣẹ́ pé eléyìí ó ní time. Ẹ jẹ́ ká sáré dì pẹ̀lú ilé, ká padà sórí Mohbad later.
Bẹ́ẹ̀ni, so ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Ìyá Mohbad jókòó síbẹ̀, ọmọ ọmọ tó bí ó wà nínú ilé nígbà àwọn ẹ̀gbọ́n ẹ̀ wọ́n fi àtàmọ́ mátàmọ́. Ìwọ ní ìwọ lọ sọ wípé wọ́n gbáriwo lókè. This same àdúrà ó lọ sókè, nọ́ọ̀sì testify wípé kò sí ńbẹ̀. Òun sọ pé ó wà ńbẹ̀. Ó kọ́kọ́ ní òun wọ́n dami sí Mohbad lára. Wọ́n ní òun ní Wùmí ló dami sí, nọ́ọ̀sì ní wọ́n dami sí lára. She was there regardless of anything that happened. Tó bá lẹ́yìn Wùmí jẹ́ pé ẹni tó máa mú lẹ́yìn pé òun ni the first second tó láti account àdúrà is there, ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló tún sùn. Ṣé àwọn tí wọn ò sí níbi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, ṣáwọn ẹni kan lọ gbé? What are we talking about? Ó dá nọ́ọ̀sì tó farapamọ́ láti yẹjọ́ yìí, ṣé ń gbà tí judge declare pé tí ò bá wá sí last coroner inquest, wọ́n máa subpoena ẹ̀, ṣé lọ́ọ̀yà ò produce ẹ̀? Wá wo nǹkan tí ìyá nọ́ọ̀sì sọ, ó sọ fún ẹ, wo counter evidence tó lọ́n give ní kí náà ṣe porúkọ ẹ̀. But regardless of that, even tó fi mọ́ gbogbo nǹkan tí yèyé ọ̀pẹ sọ, gbogbo ẹ̀ ni mo fara mọ́. Aláàjì, mo tún wá lórí ọ̀fẹ́ yìí, mo tún fi kí Arífá gẹ́gẹ́ bí yèyé ọ̀kìn ṣe sọ. In what sense? Ọmọ agbọ́ràn sí lẹ́nu, Kó akẹ ọmọ àgẹ́.
Àmín. Àmín.
Because ṣe rí, wọ́n sọ pé kì í ṣe òbí èèyàn nìkan ni kéèyàn tẹríba fún. Nǹkan tí mo appreciate lórí bọ̀bọ̀, regardless of everything, yes, it might have been wrong. Kò sí bá ṣe máa ṣe, bá ṣe máa rìn torí òní mì. Let's assume pé this guy tóun náà dẹ̀ admit pé àwọn ìgbésẹ̀ kan wà tóun lè ti wrong, but ó lóun ò ní tìtorí ọ̀rọ̀ justice kó fi wojú bàbá ni bàbá Mohbad jẹ́ fún, bàbá dẹ̀ náà máa jẹ́ fún. Ṣe rí, tó bá kọ́ ọ̀yàn dáadáa, èèyàn láti túnra yàn. Wọ́n kó àrífàdà ọmọ ni, and as a kó máa humble lára ẹ̀. So mo gbé òṣùbà fún èyí ọ̀kìn nǹkan tó wà lọ́kàn tèmi náà. Ó dùn mí pé a lè ríbi dá sétò lánàá nígbà tẹ̀gbẹ́ wa. Gbogbo nǹkan tárífà sọ, I listened to the program, he was right. Ṣó ti yẹn? So èmi kàn ń bẹ bàbá Mohbad ní bí second speaker ṣe sọ bí àwọn kan wà tán fún òpè bóyá preference bàbá ni. Bàbá dẹ̀ ti jáde countless time pé àwọn òun nìkan sẹ́nìkan wọ́n máa lọ bully anybody. No, that is not what we are fighting for. What we are fighting for is justice. Ẹni tó bá mọ ọ̀nà pé kóun lọ wọ train débi tó ń lọ, kó lọ wọ̀. Ẹni tó bá fẹ́ gun plane, kó lọ gùn.
tó bá fẹ́ wọ Plane.
Ẹni tó bá fẹ́ lọ by road, kó lọ. Ẹni tó bá fẹ́ lọ by sea, kó lọ. Our ultimate to get to our destination, which is justice.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
But wípé à ń fara wa lẹ́sẹ̀, à ń sọ síbí, à ń sọ sọ́hùn, ẹgbẹ́ tún máa wà lájì. Ṣe rí ipa tí Yomi ń gbé, a lè má rí nísìnyí o. Tó bá dé ní future, àwọn tí wọn ò support ẹ̀ àbáwọn tó ń rò pé bóyá ó ní ulterior motive, wọ́n máa rí light. In the sense that pé Yomi tí ó sọ wípé òun pe àwọn èèyàn tó ń sùn pé ẹ ó gbowó, ó lóun fẹ́ lọ ṣe rally, kò ṣe rally. He came out and I listened with my ears kó tó di pé ó lọ bá commissioner, ó sọ pé àwọn fẹ́ ṣe rally, àwọn dẹ̀ máa ṣe concert. But later, gbogbo ibi tó kọ lẹ́tà sí, ṣebí kí ìjọba lè dá wa lóhùn ni commissioner pè é. Ohun tí mo dẹ̀ bá fẹ́ respect ẹni pé this guy is a respecter of the law. Tá a bá dẹ̀ ń ṣe nǹkan, àwọn ìjọba wa lè má ṣe right, but táwa citizen bá ń ṣe right, ìjọ kan máa rẹ́ nìkan nu wọn tó máa dìde pé àwọn tó fi wá sípò, wọ́n ń ṣe nǹkan tá a fẹ́. Àwa tó fi sípò là ń lead wọn astray.
We have to mend our ways. Ó lọ bá commissioner, commissioner fún wọn ní listening here. Ìgbà tó retí pé kán jáde, pé kán ṣe needful, wọn ò jáde. Yomi came out and he came out for the police pé àwọn tó ń fún ní 3 seconds video, what are they doing about it? Ó challenge wọn, ó tún lọ sí TVC, ó lọ sọ bó ṣe rí lójú ẹ̀. Ẹ jọ, ṣé kò ní nǹkan míì tó fẹ́ ṣe ni? Ẹ̀gbọ́n nǹkan tí Yèyé Ọ̀kẹ́ sọ, ẹ̀gbọ́n nǹkan tí Yèyé Èkìtì sọ, people are losing their mind, everything.
Ẹ ṣe mọ́ mi.
Everybody is emotionally depressed nítorí ọ̀rọ̀ justice Mohbad.
Ẹ ṣe mọ́. Ẹ ṣe
So Alhaji, ìyá Mohbad ló ń sọ yẹn, àmọ́ ni tí ò wá ra hàn, we should allow to distract her.
Ẹ ṣe.
Tó bá fò pé wọ́n arrest Mohbad, kó lọ bá wọn ní police station tó ti arrest ẹ̀, kó lọ béèrè reason.
Ẹ ṣe.
Àárí justice gbàlagbára Ọlọ́run.
Àmín.
Ẹ bá bẹ́tò lọ sà.
Ẹ ṣe gan wọn.
Tó ẹ̀yin yẹn, jẹ́ ká sọ ìyókù di abala kejì lórí ètò. Àsìkò ti tó. Ṣé àwọn kan máa sọ kinní kan pé àwọn òkè kì í jókòó kalẹ̀ sórí rédíò káwa máa rojọ́ 4 hours kankan. Ẹjọ́ tẹ bá fẹ́ rò ní láti ní time, gbogbo tó bá níbẹ̀rẹ̀ ó nígbà tí ó parí. So àsìkò ti pé ní abala àkọ́kọ́ lórí ètò.
Láti kírun ìṣá.
Ẹ̀ ńgbà tó bá ti di tó bá ti tó bí 40 minutes, a máa padà wọlé sí abala kejì lórí ètò nígbà tí a tún máa tẹ̀ wájú pẹ̀lú ọ̀rọ̀ míì tó tún yàtọ̀ sílẹ̀.
torí àwọn aláwọ̀.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Tó díje bá fi ẹjẹ́ àlọ́lé ká lè padà wá.
Gbogbo ń tó sọ ti bomi tútù sí mi lọ́kàn. Ẹni pé mo ti gentle, ẹni pé mo ti gentle, torí mo fẹ́ yọ ìkúkù ti àwọn kan tẹ́lẹ̀ ni. Àyẹ̀sọ́jà lè ya ìyá Mohbad. Ẹ mọ̀ pé ẹ jẹ́ kí n sunkún yẹn mọ́.
Ṣé bẹ́ẹ̀ téèyàn bá rí ni ó ti
Ẹ jẹ́ kí n mo fi bí mo rìn bí mo rìn.
Ẹkún ayọ̀ tẹ́yìn sọ, ẹkún birthday Ẹkún birthday, ẹkún ní Mrs Monique fún ilé birthday, so ẹkún birthday, ẹkún ayọ̀, ẹkún ayọ̀ lẹ́yìn padà fi sùn.
Ẹ wo bí lára yìí ọ̀rọ̀ Lèmi padà fi sùn.
Ẹ̀yin ò sunkún òfo, ẹkún birthday lẹ́sùn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a ti ṣe lè iná ẹ á ní pẹ́ padà dé bí ọ̀gá mi ṣe sọ. Ẹ Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo mímọ̀ sí DJ Babjé. À ń lọ, à ń bọ̀, a ò tí ì dé. Ẹ ṣé gan.
Ẹ ṣé o gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. A jẹ́ pé kẹ́ ẹ dúró dè wá lábala kejì lóko TJ of Ghana. Ẹ á pàdé lábala kejì tiyín tòótọ́ Quadri Hamzat. Ẹ ṣeun.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.